Olúwa truth.
Ẹ káalẹ́. Ẹ kú ètò. Mo like nǹkan tẹ́ ń ṣe yìí. Ó wà pa gan torí ẹ̀ ń tú àwọn àṣírí àwọn ẹ̀sìn. Bí Muslim ni mí, kò dẹ̀ sí nǹkan téèyàn kan lè sọ tó lè yí mi padà. Nítorí ẹ̀sìn táwọn tó ń ṣe ní gbogbo àgbáyé tán ní Islam làwọn ń ṣe yìí, kò ń ṣe Islam tí Kùránì fọwọ́ sí ló ń ṣe. Islam tí wọ́n padà hijack lẹ́yìn tánàbì kú ló ń ṣe.
Bí ìjọba ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ kàn máa ṣí Quran 9:29, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ṣe. Ẹ sọ̀rọ̀ lọ, Mr. Olúwa à ń gbọ́ yín.
Ok, Quran 9:20. Ẹ ṣe. So ẹ̀sìn tó ń ṣe yẹn, ẹ̀sìn ń gba freedom. Bí o example sí mo ń wo orí screen sí mo rí.
9:29, Quran 9:29.
Ọ̀ ká máa bú ànábì, ká máa bú eléyìí.
Bí ìjọba ṣe wà ń bẹ̀, Quran ẹ̀hún humanity ẹ̀ lè bá gbé jáde Quran nine twenty nine.
Tí àwọn èèyàn tó bá mú
Mo wà ní bíṣàbọ̀ tẹ́ kí Big Joe sì gbé wá. Olúwa truth, à ń gbọ́ yẹn, gbóhùn sókè.
Ẹ ẹni okay, ká máa bú ànábì, ká máa bú àláì, kò jẹ́ right. Ìwà àwọn èèyàn, ẹni tá à ń wí ànábì ẹ̀ pàdé rí ẹ̀ mọ́ rí, ó possible kó jẹ́ ẹni tó bá yẹ pé neighbor yín ni, regardless bí ó ṣe jẹ́ ẹni nípa ìgbọ́tẹnu ẹ̀ kò jìyà ó yẹ yín, but tó bá yẹ kí nǹkan tẹ̀ ń gbọ́n pa ẹ̀ ń sìn yìí, wọ́n parọ́ wọn ní kọ́.
Ẹ jọ̀ọ́, mo kí.
Ṣe tán, Olúwa tún Olúwa tún tẹ́ bá ti ṣe tán, ẹ jẹ́ ká mọ̀, ṣẹ́ gbọ́?
This boundary ká máa set.
Ṣẹ́ ti ṣe tán?
Kọ́dẹ̀ bá wa sọ dáadáa tí wọ́n mọ̀ nípa Muhammad.
Kálukú ló ní nǹkan tó
Ẹnu afẹ́kọ́ délẹ̀ náà, ẹ ká fún wọn láyè kan fi délẹ̀. Ṣẹ́ ti ṣe tán, Mr. Truth? Ṣẹ́ ti délẹ̀?
Ṣé ok.
A ní ṣe ti ṣe tán àbí ká ìfún yín láyè sí?
Ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ dáadáa, èèyàn ní kò sẹ́wọ̀n nǹkan tó ń jẹ́ ọ̀rọ̀ dáadáa.
No, ṣẹ́ ti ṣe tán àbí ká fún yín láyè sí kẹ́yìn sọ̀rọ̀?
Ok, ẹ go ahead, bá nìkan tẹ́ fẹ́ sọ.
Ok, so a fẹ́ fún yín láwọn verse kan, ẹ wá ṣàlàyé ẹ̀ fún wa.
Ó dájú fẹ́ kẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ok, a fẹ́ fún yín láwọn verse kan, ẹ wá ṣàlàyé ẹ̀ pé bóyá àwọn tó ń ṣe jàǹdùkú lénìí àti nǹkan tí Kùránì sọ, bí òun ló ń tẹ̀lé, bí òun kọ́. So la fi gbé Quran 9:29 wá. Ẹ ṣe, ẹ lè bá wa kà, ẹ ṣe.
Ok, 9:29 àbí?
Àti bá yín gbé sójú screen, ó dá bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣí ìwò yẹn náà, ó dá wọn fẹ́ ṣí inú ìwé.
Ṣé ok, ṣé ń gbọ́ mi ṣá?
A ṣe ń gbọ́ báyìí.
Ṣé ń gbọ́ mi báyìí? To fight those who did not believe in God, none in the last day, nor forbid what God and his messenger have forbidden, not abide by the religion of truth from among those who receive the scripture until they pay the jizya willingly or unwillingly. Okay, so clear proof bí.
Ẹ̀hún, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ́lẹ̀ máa lọ bá wọn ẹlẹ́ni jà? Wọn ẹlẹ́ni tó ń ṣe tiwọn, wọ́n lẹ́sìn wọn. Ẹ máa gbọ́, tẹ bá wo ìsàlẹ̀ verse yẹn, ó ní àti nínú àwọn tí wọ́n fún níwèé, ìyẹn àwọn Júù, Kìrìsìtẹ́nì, àwọn Zoroastrian, àwọn Buddha, àwọn Hindu, torí gbogbo àwọn náà níwèé. So kí ló dé? Ẹ ṣàlàyé fún wa, ẹ ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a máa ń take ọ̀rọ̀ tó ń sọ nú Quran out of context. Níbí báyìí, tẹ bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ verse 1, ẹ máa rí pé there was a time tó sọ̀rọ̀ nípa treaty. That means pé àwọn tó ń sọ yìí, wọ́n wà at war, wọ́n ń bára wọn jagun lọ́wọ́ ni. They against, there is hostility between these two people. So nǹkan tó fà á nìyẹn. Ó sọ fún wọn kò ṣe pé instruction yẹn ò wà generalize, ó wà.
Ẹ máa gbọ́, ok, ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ sí pé àwọn Christian àti Jew àti Muslim jọ ń jà nígbà yẹn, àbí? Mi gbọ́. Wọ́n jọ ń jà àbí?
Yes, tó fi kọ́ Àwọn immediate audience yẹn tó ń bá Muhammed jà.
Ẹ ní sùúrù, ẹ mo ti gbọ́. Ṣé Christian àti Jew wọ́n ń bá Muslim jà nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ń bá Muhammed jà àtàwọn èèyàn.
Ok, ó yẹ fún wa, ó yẹ ibo lẹ́tí ní ká bá yín gbé kẹfì fún wa lẹ́rìí? Níbo ibo ní ká ti bá yín gbé kẹfì fún wa lẹ́rìí nǹkan tẹ̀sán?
Ẹ tẹ́ bá
Ó yá. Big Joe, bá wọn gbé láti one, wọ́n ní kẹ́ gbé láti one. Ẹ ṣe, Big Joe, ẹ má bínú.
Between them, ẹ máa rí pé there is a treaty.
Ká gbé láti one.
Ẹnu tẹ́ bá wo verse 1, ẹ máa rí pé
Àbí ṣé one lẹ́ni kan ti bá yín gbé ni?
Ìyẹn tó jẹ́ pé àwọn táwọn sọ̀rọ̀ yìí, wọ́n wà láàrin, pé ogun wà láàrin wọn.
Ṣé ẹ gbọ́, a ní ṣé one nìkan ti bá yín gbé? So ẹ wá sọ pé àwọn Christian àti Jew wọ́n bá Muslim jà.
Mo dá yín lóhùn, mo dá mo ní ẹ.
Ok. Ẹ ok, ẹ bá wọn gbé, wọn máa bá yín gbé síta sí láti one. Christian àti Jew ń bá Muslim jà, ok.
Bóyá kúkú gbé wá láti ọ̀dà fún mi sódà á lè máa kà á látòkè.
Ogun ti fẹjú.
Júù àti Kírísítẹ́nì, ẹ̀yin ní ò dáa o, ẹ wá fèsì Muhammadu nìkan, ẹ fẹ́ pa á ni.
Irọ́ ni, wọn bá wọn ọjọ́ jà o. Àwọn tí ò ṣe Islam rárá jọ ni wọ́n jọ ní iṣu o, àwọn yẹn ò dé bá wọn jà o.
Ẹ mo kàn Mo ń kí wọn lẹ́yìn ni.
Ẹ mọ̀ èmi náà kàn gbé ilé rẹ, Muhammadu ló kàn déédéé ló ń pa àwọn ẹni lẹ́ni o. Wọ́n wá jọ ládéhùn àmọ́ bá wa jà mọ́ má pa wá mọ́.
Ó yá, ẹ jẹ́ kó máa kà látọ̀dọ̀ ṣùgbọ́n náà ní
Wọ́n ti bá yín gbé sí láti wọn àwọn yẹ jẹ́ lọ.
Láì sálápàtà.
Wọ́n ti bá yín gbé sí.
Okay, ó bẹ̀rẹ̀ pé a declaration of immunity from God and his messenger to the polytheists whom you have made a treaty. For us to have a treaty, àmì pé èèyàn méjì ń jagun lọ́wọ́, ń jagun lọ́wọ́ ni. And
Ẹ ṣàlàyé fún wa, àwọn Christian àti Jude à ń bẹ̀ yẹn, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé Christian àti Jew.
Àwọn polytheist now, aláwọ̀ onígbà aláìgbàgbọ́ lè Quran
No, ẹ máa gbọ́ nǹkan tẹ ẹni sùn níbi tẹ kà ní 9 yẹn, wọ́n sọ nípa àwọn tí wọ́n fún ìwé tó jẹ́ pé àwọn Jew àti Christian ni wọ́n. So níbí báyìí ń sìn, àwọn tí wọ́n sọ ń bí kọ́ nìyẹn. So ẹ gbọ́dọ̀ ẹ má mú ẹ má gbọ́, ẹ nísù ẹ lè fi ọ̀rọ̀ kún Quran.
They are in context.
Nǹkan tó bá wà ní Quran làwọn náà máa ń gbìyànjú àti kà.
Sọ̀rọ̀ nǹkan tẹ gbogbo wọn náà
So ẹ má gbọ́ ẹ má gbọ́, àwọn kì í yọ kúrò àdé ń fi kún. So nǹkan tó wà ń bẹ̀ náà la fẹ́ kẹ́ sọ fún wa.
Náà mo sọ.
Ẹ ṣe. So àwọn Christian àti Jude à ń bí bá ẹ ṣe.
Ní sùúrù, kò ń ṣe ọ̀rọ̀ polytheist
Network yìí gan wà stable gan.
Aláìgbàgbọ́ ni wọ́n. Òun náà di
Àgbàdo program yẹn gan, network yìí ò wà stable.
Ẹ ok, Olúwa truth, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹ má àwọn òǹfi a kì í fi ọ̀rọ̀ tí ó bá sínú Quran sí, àdẹ̀ kì í yọ. Níbi tẹ́ kan 29 yẹn, àwọn tó ń fún ìwé ló ń sọ ọbẹ̀ yẹn lọ́tọ̀ o. Níbi báyìí sìn, àwọn eléyìí, àwọn tí wọ́n lẹ́sìn kankan làwọn eléyìí. So báwo lẹ ṣe wá fẹ́ mú Christian wọnú bíbá láti ẹ̀kan sọ fún yàtọ̀ wọn Júù, báwo lẹ fẹ́ mú wọ?
Ó wà contextualize pé ìjà ni nísìnyí ìgbà tó ọmọ kó ó group gbogbo wọn pọ̀ ni, the polytheist, àwọn tọ́jọ́ ń jà náà ni, they are all, gbogbo wọn náà ló ń bá jà. But at that point, àmọ̀
Bàbá olówó Èkó, bàbá olówó Èkó ṣàlè ṣe báyìí, kí ló fa ìjà wọn àti pé kí ni treaty kan jọ
Ẹ no bí jẹ́ ìmọ̀ tó ṣẹlẹ̀ tẹ́ àfi tí ń lọ bẹ̀, wọ́n máa bring different tọ́, wọ́n máa nǹkan tó fẹ́ mú jáde, wọ́n ló ka gbogbo wọn pọ̀ ń bíbà. Ìyẹn nǹkan làwọn fẹ́ fà pé ṣé wọ́n ní ẹ̀rí tó lè fún wa pé ó ka àwọn Christian àti Jew mọ́ ń bíbà.
Nísìn tẹ́ bá mú bí Quran 1:130 àbí network yóò jẹ́.
Tó yẹ kẹ́yìn ọmọ Quran ní ibi jò ẹ̀rí ibi tí wọ́n ń kà ń sìn, gbogbo alámọ̀ pé ibi ìbàyà wọn àtìbẹ̀rẹ̀ tá à ń wò yìí, àwọn tí ó jẹ́ àwọn bàbá bàbá Muhammadu tí wọ́n ń ṣe àṣà àti ṣe wọn ni mo ní gbogbo bíbà yìí ń sọ. Ibi ìbà yìí ò tí ń ṣe Christian àti Jew. Òun ló jẹ́ kí n sọ fún wọn pé kò sí Christian àti Jew níbí ìbà yìí. Àwọn dẹ̀ fẹ́ fi sí nǹkan tó bá wà ń bẹ̀rẹ̀ làwọn fẹ́ kà. So tẹ báyìí láláyè tẹ fẹ́ ṣe, ẹ ṣe pẹ̀lẹ́ ẹ̀rí tẹ bá máa fún wa, ẹ ṣe.
Ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun, ogun, ogun. Ẹ sọ ẹ ṣe ní ká lọ sí Quran 1, ẹ pẹ́ dárúkọ Quran 1 something.
Bíjò bíjò bọ́yìí ń ṣe ogun yẹn, kẹ́yìn náà máa bá wọn ṣe ogun, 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 ẹ gẹ́ẹ̀tì náà.
Ó yá, ibo ni ká tún lọ? Ẹ data wa ń wéṣ.
Èmi máa ń béèrè kankan lọ́wọ́ àwọn mùsùlùmí. Èmi máa ń béèrè kankan lọ́wọ́ àwọn mùsùlùmí. Ibo ni mò ń bo làwọn kan ti kóra wọn jọ nínú Quran yẹn tán ti lọ attack Muhammadu rè? Tó máa pé òkè àwọn kan náà lọ wájà Muhammadu, èmi ò tí ì rí, mi tí ì rí kàkà ń bí rí pé òkè àwọn kan lọ attack Muhammadu bóyá bí tó ti lọ.
Kí ló kọ sí?
Wọ́n ti ń ro mí o, àáfà.
Ẹ gbé fún yín sẹ́gbẹ́ kan náà.
Ẹ lè kàn gbé sí screenshot sí o, kọ́ àfọ ìmọ̀lẹ̀ jẹ́ kọ́wọ́ máa ròyìn o. Wọ́n yìí ń ro lọ́wọ́, wọ́n ń ro ẹ̀rí lọ́wọ́, wọ́n ń ro evidence tó fẹ́ mú
Ms ẹ lè gbé sí náà. Ms ẹ gbé sí.
Ẹ jẹ́ kẹ́mẹ̀sì sun mi, Àkànbí ọlọ́ba.
wa lọ́wọ́ ṣẹ́gẹ́.
Ah,
No, tẹ́mẹ̀sì bá wà ń bẹ̀, wọ́n lè gbé jáde.
Ẹ jẹ́ kẹ́mẹ̀sì sinmi náà ti wà níbí látàárọ̀.
Ẹ
Àfẹ́ kọ́ ọwọ́ rẹ̀ yìí náà bí jù, wọ́n ń ro ẹ̀rí yẹn lọ́wọ́. Ṣé ti rí ní? Ẹ máa gbọ́, ẹ jẹ́ ìjọba Olúwa tún ṣé kí n ràn yín lọ́wọ́, ṣé ká gbé tẹ̀sí ayé àkùrá
Nǹkan tí mo sọ fún yín ni pé
No, Olúwa tún ṣé ká gbé tẹ̀sí ẹ̀ wá, ẹni sùúrù, ṣé ká gbé tẹ̀sí ẹ̀ wá?
Gírù tó ní pé five
Olúwa tún ṣé ká gbé tẹ̀sí wá?
Nígbà bírèkì mi gan.
Olúwa tún ṣé ká gbé tẹ̀sí ẹ̀ wá? Ẹ mọ̀ pé yẹn máa ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ tèmi àti yín jọ mọ̀.
Ẹ lè sọ pé kọ́ kó lẹ́gbẹ̀ẹ́ Kùránì àbẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí.
Ṣé ká gbé wá bí ìjọba akẹràn wọn lọ, ẹ bá wọn gbé tẹ̀sí wá, ẹ ṣe.
Bí a kọ́ dẹ̀ ká kúlẹ̀ àlà sí.
Ẹ bá wọn gbé Quran tẹ̀sí láti Quran 9:1, ẹ bá wọn gbé wá, ó ṣàlàyé nǹkan tí wọ́n ń wá yẹn.
Tí wà ní kí n gbé wá àbí?
Ẹ òun náà ló máa ṣàlàyé ẹ̀dẹ̀ gbogbo ibi tó ń wá.
Okay. A ṣàfẹ́ fi àwọn ọmọ Christian sí ẹ̀rìn bẹ̀yìn.
Ah, olórí burúkú ni.
Sí wọ́n lè sáré ṣe Quran tí wọ́n wọ́n lè ṣe.
Olórí burúkú ni Muhammadu yẹn. Muhammadu yẹn bayé jẹ́ gan.
Msm nǹkan tó pọ̀ ni wọ́n fẹ́ defend, but wọ́n ń try, but nǹkan yẹn ọ̀kan lè ṣe, ó le gan, ó hard. Ìdí ni pé tálà bá ti ń sọ̀rọ̀, tó bá sọ wọn tí ó lẹ́sìn, ó máa sọ tó máa ràn sí yín. Tó bá fẹ́ sọ àwọn tó lẹ́sìn, ó máa tún sọ tẹ máa mọ̀ pé àwọn tó ń bá wí lélẹ̀.
Òun jẹ́ kẹ́yìn máa pa mí náà.
Èwo lẹ fẹ́ kà bẹ́ẹ̀?
Náà ẹ bá wọn gbèsè láti bẹ̀rẹ̀ fídíò, because kìíní yẹn, àlàyé ẹ̀, ó ṣàlàyé ẹ̀ dáadáa tó yé gbogbo wa.
Ok, ṣé Jalali ni wọ́n fẹ́ kà?
Ẹ gbèsè láti bẹ̀rẹ̀. No, àti bẹ̀rẹ̀ Ibn Abbas ni láti bẹ̀rẹ̀, ẹ gbé lọ sí àti bẹ̀rẹ̀.
Ẹ wò.
Ok.
Àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ṣé ẹ máa kà báyìí?
Àwọn ará Mecca ló ń sọ, àwọn politics Mecca.
Ní òde lẹ́sìn àwọn yẹn ń ṣe Jew, wọn ń ṣe Christian, ṣe get? So kẹ́lẹ̀ mọ̀ pé ẹ̀sìn Islam ó kàn wá dédé ló ń bọ̀ wọ́n ní lẹ́ni jà ni wọn ṣẹ́ wọn ọ̀rọ̀ ṣẹ́ ó yé yín.
Àáfà Àáfà Olúwa.
Wọ́n ti lọ mu tíì o.
Evidence wa ni ẹ mẹsàn-án fẹ́ lọ́wọ́ evidence ẹ kà fi yẹn dẹ́lómi lòun a ní àlejò kan táwà, aléyàn kan táwà ẹ̀yìn evidence wọn.
Olúwa.
Ok, Táwa, ẹ káàbọ̀. Táwa, ẹ káàbọ̀. Ìyá Táwa. Ẹja sẹ́ǹdì ẹja sẹ́ǹdì máìkì sí wọn.
Tawab skill. Tawab Tawab skills. Mo ti send ẹ̀ sí wọn.
Olúwa ti dé padà o.
Mi ò lẹ́nu
Olúwa ṣe ti ok, ṣé ká ó yá, ẹja ó yá, bá wa kà á tẹ̀síyìn àti gbèdé.
Ẹ gbogbo eléyìí, àwọn ọ̀rọ̀ èèyàn tí ò pàdé ànábì rí leléyìí, wọn ò pàdé àwọn alábòsí, àwọn eléyìí lọ parọ́ pé Muhammed illiterate ní tó ń
Ẹ ní sùúrù, ṣé Abbas, ẹ̀yin gbọ́ Kùránì ju Abbas lọ àbí kí lẹ̀ ń sọ?
Wọn òpùrọ́ ni gbogbo wọn, wọn ò rí Muhammed rí.
Wait, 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 who is Abbas in Islamic religion? Ibn Abbas.
He is nobody.
Bíjò ṣẹ́wọ̀n báyìí fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni wọ́n lọ́wọ́n fẹ́ ẹ̀pù yín, so ẹni kọ́ mẹ́rin tí wọ́n wá, ẹ má ràn wọ́n lọ́wọ́ mọ́ nígbà yẹn. So olúwa truth ibi lẹ́yìn fẹ́ mẹ́rin yín wá pé àwọn Christian àti Jew ni wọ́n ń jà pẹ̀lú Muhammadu, sórí ẹ mẹ́rin wá, ẹ ti ní àwọn ẹni ìparọ́, ẹ̀yin ẹ wá pẹ̀lú òótọ́ ní ṣẹ́gẹ̀tì.
Ó yá, ẹ mẹ́rin wá.
Láti wà lẹ́ẹ̀fẹ́ gbà fún mi.
A ti mú wá láti wánu ẹ̀dẹ̀ ní àfẹ́ gbà. Ibo ni Christian àti Jew wà ń bẹ̀? Ẹ̀yin lẹ́yìn àwọn òun parọ́ bíbá yín náà, àwọn ò fẹ́ rọ́ náà, ẹ̀dẹ̀ ní àfẹ́ gbà fún yín, àgbà fún yín báwo? Ms ẹgbẹ́ kura yẹn sí àbí Big Joe ẹgbẹ́ sí àbí ms Quran 9:1, níbo ló ti sọ Jew àti Christian? Kò sí. Ẹ wọ ẹ jẹ́ ms, mo fẹ́ pa máìkì, ẹlòmí lè bá wọn sọ̀rọ̀ bá ẹ má ṣe àgbà kọ́ parọ́ ṣá kí gbogbo lé.
Àáfàá, kí lẹ fẹ́ ṣe sí àyà ẹ̀ báyìí? Báwo lẹ ṣe fẹ́ kí àwọn Christian bọ̀bẹ̀ yẹn báyìí tó fẹ́ wọlé?
They are polyethnic. Tẹ́ bá rí the ultimatum said to them from the very set on number one, pé treaty ni they are at war.
Ẹ jẹ́ ká tẹ ẹ̀ béèrè báyìí. The treaty tẹ fẹ́ mú wọlé bẹ̀rẹ̀.
Ẹ má ẹ má Ẹ má bínú, there is nothing like pé they are at war, ṣe understand? Ẹ yé parọ́. Everything ti wà online. Ayé ti yàtọ̀ a ò sí ní year nine, a sí 1990 àbí 1990, 1980 tẹ máa máa parọ́ fáwọn èèyàn. So treaty òun rè wọ́n ní the treaty yẹn máa Quran chapter 9 addresses the termination or renegotiation of treaties with polytheistic tribes in Arabia.
Wọ́n ní Kúránì náà pé àdéhùn tí wọ́n ní pẹ̀lú àwọn tí wọ́n ṣe Islam
After they After they violated agreements,
nílẹ̀ Saudi. Lẹ́yìn tí wọ́n wọ́gi lé agreement wọn tí wọ́n lòdì sí àdéhùn.
particularly those made following the Pact of Hudaybiyah.
Wọ́n ní àwọn tó tẹ̀lé nǹkan kan tó ń pè ní Hudaybiyyah.
It declares freedom from obligations for Muslims towards treaty-breaking idolaters,
Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n ṣe ìṣedandan fún kí wọ́n gé àdéhùn pẹ̀lú àwọn tí wọ́n jọ ṣàdéhùn, àwọn tí wọ́n ṣe Muslim.
but commands honoring agreement with those who remain faithful until the treaty terms end.
Ṣé ń gbọ́? Ó ní kí wọ́n dẹ̀ tẹ̀lé àdéhùn, kí wọ́n pọ́n wọn lé àwọn tí wọ́n tẹ̀lé àdéhùn títí tí ó fi máa tán.
So this is the key treaties. A significant peace treaty between Prophet Muhammad and the Quraysh of Mecca.
Àdéhùn tí wọ́n ń sọ náà ni pé àdéhùn láàrin Muhammadu àtàwọn ará Kùrẹ́ṣì tí wọ́n wà nílùú Mẹ́kà.
Chelsea rí báwọn ará Mecca ni that allowed Muslims to spread their influence peacefully.
Wọ́n ní kí wọ́n jẹ́ kí àwọn Muslim máa ṣe ìwọ́de ìrìnrere ẹ̀kọ́ fẹ́ jíṣẹ́ nípa Ìsìláàmù wọn.
So breaches, some Arabian tribes allied with the Quraysh broke their treaties with the Muslims.
Wọ́n ní lára àwọn ará Arabia kan tó wà pẹ̀lú àwọn Kùrẹ́ṣì, wọ́n fọ́ àdéhùn wọn.
So leading to the context of Surah At-Tawbah.
Wọ́n ní nǹkan tó fa tí Súrà Tauba fi sọ̀kalẹ̀.
Muhammadu bá bẹ̀rẹ̀ sí sọ pé ó yá o, ẹ máa pa wọ́n o, announce ohun rẹ̀, declaration of freedom from 9:1 to 3 announces a disassociation from polytheists who broke their pacts,
Àwọn ará bí yẹn tí wọ́n ní wọ́n yẹ àdéhùn wọn.
granting them a 4-month grace period to travel and reconcile.
Ó ní kó fún wọn ní ààyè oṣù 4 kó fi fún wọn lọ́wọ́, lẹ́yìn náà kó fi rìn lórí ilẹ̀.
So kí ni nǹkan tí àfáà yìí sọ? Ẹ bá ti mọ nǹkan.
Ms, ẹ̀ka Quran 9 verse 2 yẹn gan, àṣírí àlá àti túnbẹ̀ yẹn tó tún tẹ́tà àwọn ènìyàn.
So then so Christian àti Muslim kan ló ń jà ń bẹ̀ yẹn, ṣe gbọ́? So ẹ̀sùn kan ní.
Olówó Èkó, argument tá argue is kind ẹ ṣe nísìn, ẹ̀yin argue, ẹ̀yin ló ń ka context mi.
Pẹ̀lú
Mo rò pé Quran lẹ́ka tẹ́lẹ̀ ni àṣẹ tí yẹn kọ́ ti pa mic mi. Quran kọ́ lẹ́ ń ka, explanation lẹ́ ń ka. Náà máa jẹ́ ká ṣe báyìí.
A ti ka A ti ka Quran fún yín bàbá.
Ẹni pé Ọlọ́run ò rí gá
Ẹ ṣe sùúrù, a ti ka Quran fún yín.
Ok, ẹ̀hún ms ẹ sọ pé Quran lè fẹ́ bọ nínú Quran, wọn ò fi Christian àti Jew sí là ń sọ fún yín.
A ní kẹ Kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Àwọn tí wọ́n sọ òun ṣe Christian àti Jew, wọn ò bá Muhammadu jà.
Ó yẹ ẹ tan mic yín.
Là ń sọ fún yín.
Bóyá Quran tí wọ́n dẹ̀ yàtọ̀, bóyá kán gbé tiwọn jáde.
Ẹbí akẹ́ ṣí kámẹ́rà yín ká wò lọ́dọ̀ yín, ṣẹ́gẹ́t, ẹ ṣí kámẹ́rà yín ká jọ kà lọ́dọ̀ yín.
Ẹ tan ẹ tan mic yín, Olúwa Truth. Wọn ò tí lè ṣí kámẹ́rà.
Ṣé
A ti ń gbọ́ yín báyìí, a ti ń gbọ́, a ti ń gbọ́, a ti ń gbọ́.
ń gbọ́ mi báyìí? Ọlọ́run, mo fẹ́ tẹ bá fẹ́ ka ìwé yẹn, ẹ jẹ́ ká contextualize ẹ̀, ká kà dé verse 9. Verse 9 nínú chapter 9, ó sọ pé tó bá jẹ́ pé polytheist àwọn tó ń bá wí, wọ́n ń ṣe àwọn Christian àti Jew. Ẹgbọ́n nǹkan tó sọ: they traded away God revelation for a cheap price. Ẹjọ́ ọ̀hún, ṣé àwọn aláìgbàgbọ́ nu Mẹ́kà wọ́n gba revelation? He was talking to the Jews and the Christians. Ẹ má jẹ́ ká máa ṣe báyìí torí ayé ìjẹsìn.
No, ẹ ti gbàgbé ẹ̀hún Olúwa Truth. Olúwa Truth, ẹ ti gbàgbé pé Muhammadu, gbogbo èèyàn ló ń ṣe, ó lọ́ ṣe wáàsí fún àwọn tó jẹlẹ́bọ ní Mẹ́kà. Ẹ rántí?
Ẹ ní sùúrù, ẹgbọ́n nǹkan tó sọ.
Ó ń sọ̀rọ̀ àlá fún wọn.
Tí bá
Ẹ mọ̀ abẹ́ ẹ mọ̀?
Ẹni sọ̀rọ̀, they traded God revelation for a cheap price. They traded God revelation. Who are those who did this? Are they not the Christians and the Jews? They are nítorí sọ fún yín pé they are at war. Ẹ jẹ́ padà sí one. Ẹ jẹ́ kí ni, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ọ̀tẹ̀ mímọ̀. Ẹ lè hate Islam, everybody mo mọ̀, it's normal.
Olúwa Truth, Olúwa Truth, ẹ má gaslight. Ẹ jẹ́ n sọ fún yín. Ẹ ní pé ní ok, ẹni sùúrù, Olúwa Truth, ẹ sọ pé ní 999 yẹn, báwọn Christian ni wọ́n jọ ń jà pẹ̀lú Muhammadu.
Títí
Ṣé nǹkan tẹ́ sọ nìyẹn? Àwa ń sọ pé ẹ máa gbọ́, à ń sọ pé
Gbogbo wọn ló dojú kọ wá bá business.
Ẹni sùúrù náà, bọ́ ẹ fún wa lẹ́rìí níbi tí àwọn Christian àti Jew ti wá bá Muhammadu jà. So nǹkan tá à ń, ok, ẹni sùúrù. Ah, ẹ wọ, ẹ jẹ́ pamọ́ inú nǹkan tó ti fẹ́ sọ sọ̀rọ̀ yín mọ́.
Mo ti ka There is this golden rule in the Quran tó sọ pé fight those who fight you. This word, tí wọ́n bá reverse ẹ̀, it means self defence, but this a lè rí full picture because a sì ń bẹ̀.
Bàbá Olúwa Truth, Bàbá Olúwa Truth, ẹ fún wa ní ẹ̀rí ibi tí àwọn Christian tí wọ́n ti wá gbó ogun bá ànábì.
Revelation yẹn went back and forth láàrin wọn àtàwọn tó ń
Ẹ ń break. Ah, mi mọ̀ bóyá kẹ́ ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí àbí ṣé Quran wà lẹ́gbẹ̀ẹ́ yín ni?
Àyàn kó máa A mọ̀ pé àwọn àdìtì burúkú tó ń kọ́ káàkiri wọn.
Ṣé Quran wà lẹ́gbẹ̀ẹ́? Quran máa ń ba network já àti àti mọ́ṣáláṣí.
Mi ò sí lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí.
Ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí.
Ah, ok.
So now
Ẹ̀hún ms, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́ kan fún ẹ̀hún.
Ẹ gbogbo ọ̀rọ̀ báyìí lẹ̀.
Ẹ ká ms ms ó lè tirẹ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ká ṣe ìrànlọ́wọ́ fún Olúwa Truth.
Ó tún ní Quran
Ẹni sùúrù, ẹ jẹ́ ká fún wọn níbi tí àwọn tó wà ní Mẹ́kà tó jẹ́ pé Muhammadu, àwọn ọmọ Muhammadu ló kọ́ lọ gún wọn légungun, ìjà àkọ́kọ́ tí wọ́n jà.
Ẹ fi gbogbo Ẹ fi gbogbo ọ̀rọ̀ báyìí lẹ̀ kó ẹ nídìí ẹ̀.
Ẹ jẹ́ ká fi hàn bọ́dà wa yìí, ó dà pé wọn ò mọ̀ ṣẹ́gẹ̀t. Kò sẹ́ni tó wọ́pọ̀ wá bá Muhammadu jà rí. Muhammadu ló lọ dájà lẹ̀, àwọn Muhammadu ló lọ gúnyàn légungun lọ́rùn. So tẹ́yìn bá lẹ́rìí níbi tí wọ́n ti lọ bá Muhammadu, ẹ lè fún wa.
Ọ̀rọ̀ wọn ò jùjà ìjà. Kí ló ń fàjà tó ń jà kiri àdúgbò? Torí mo gba ẹ̀sìn ẹ̀mí ìgbẹ̀sìn ẹ̀, ogun wá wọ̀lú. Lẹ́ fi mọ̀ wípé ànábì yẹn ó kàn wá da ayé rú ni, ó wá ba ayé jẹ́. Torí òun píríṣì àlá àwọn láwọn ọgbà ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, ẹni kọ́ lọ máa pa wọ́n níbikíbi tẹ́ bá bá wọn.
Tó bá ń sòótọ́, ó máa fèsì opponent.
Òótọ́ wo ló ń sọ? Kán máa bá ọmọdé sùn, kán máa dó ọkùnrin, kán máa dó obìnrin yẹn lóòótọ́?
Ó máa face opponent.
Tọ́ wo lẹ̀ ń sọ kiri àdúgbò?
Láàyè ò kí ń ṣe is a normal thing. But tó à ń ṣe ni wípé àwọn aládìí
Ànábì tó dó ọmọ kékeré ló ń sọ òótọ́ kiri.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ Videos, ẹ kalẹ́ o, mo
Òótọ́ wo ló wà lẹ́nu ẹ̀?
wá paint my black.
kí yín o.
Ẹ káàbọ̀ ẹ But Mr.
Ẹ kọ́lẹ́ o, ẹ káàsán o.
Olúwa, ẹ ní sùúrù sà, Mr. Olúwa Truth, kí ló dé táwọn àáfàá network yín ò kí ń dáa? Why?
Wrong.
Olúwa Truth, ẹ jẹ́ ẹ máa farabalẹ̀, ẹ jẹ́ kán ẹ̀ láì.
No, but
Bàbá kí ẹjọ, ẹ ní sùúrù, ẹ má bínú, ẹjọ. Ẹ ọ bàbá Olúwa Truth, a gbádùn program because network yín ò dáa, and bí gbogbo network àwọn àáfàá ṣe máa ń ṣe nìyẹn.
Network yìí
Bóyá kẹka kúlẹ̀ allow sí network yín kó lè dúró dáadáa 'cause
Kò sí nǹkan tó ń kò sí gbogbo nǹkan kúlẹ̀ aláàtọ̀ ń kà fake gbogbo yẹn, ó lè àwọn àfáà ló fi ń jẹun, kò sí nǹkan tó ń jẹ́ Pé kò sí story lásán ni.
bóyá kẹka yàsín sí.
Tẹ́ bá
Ah, ẹ dúró, ẹ dúró, ẹ àwọn mùsùlùmí gan fọ́ ni.
Nǹkan tí
Ms àṣírí tí ń tú díẹ̀ díẹ̀, àṣírí tí ń tú.
Nígbà ẹ dúró nígbà táṣìírí tú lẹ lè máa sọ pé story lásán ni.
Ẹ wọ́n ti mọ̀ pé story lásán bàtà lè sọ síta.
But tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò ṣe story.
Ẹni kò sí nǹkan tí yóò lè ṣe, ó ti di story nsìn. Ẹ
Àṣírí Àṣírí gbogbo yín ò ní bò.
Ẹni sùn. Èmi ò ń ṣe ẹ mọ̀ mi àtijọ́ tákùrì tí pé kọ̀ tipẹ́ mo ti wọ́n online.
Táàkù náà lẹ padà dé tí network yín ò dáa.
Kò ń ṣe nǹkan ṣe ni wípé ẹ̀ ń tú àṣírí àwọn àfáà tó máa ń pa tipẹ́tipẹ́ lórí Quran.
Bóyá àyà wo lẹ fi ń àyà wo lẹ fi ń kírun ṣé kò àyà wo lẹ fi ń kírun tí kò ṣe story?
Nǹkan tó ti ń pa gbogbo
Àyà wo lẹ fi ń kírun tí kò ṣe story?
Tí
Ṣáyà kan wà nínú Quran tẹ fi ń kírun tí kò ṣe story?
Àyà tó wà nùkú tó bá bẹ̀rẹ̀ sí máa tún fún yín, kò ń ṣe it is there are verses in the Quran tó commemorate Ọlọ́run, and these ones are
Tí kò ṣe story.
Àbí brọ́dà wa ló ṣe ṣe ṣe
not stories.
Ó yá, èwo ń bẹ, èwo ń bẹ?
ká
There are many now.
Ó dà pa
Ìmí bíi pé
Ẹ fún wa nǹkan, ẹ fún wa nǹkan.
Ẹ̀hẹ́n. Bí pé bóyá èèyàn fẹ́ tọrọ, bíi pé Bí ending wípé kí là ń pè alátọwọ́ nǹkan burúkú, ẹ lè ka Suratu Nas, Suratu Kaf, all those one, kò ń ṣe pé ẹ máa kà á.
Suratu ká Ẹyẹ parí àrè.
Wọ́n ṣe kọ́ sínú Quran.
Ẹ̀yin èèyàn wa, Suratu Káfù ni mo tú tí mo sọ pé ó gùn yẹn. Mo ti tú Suratu Káfù, ìtàn yamayama ló wà ń bẹ̀. Ajá ń sáré, owó ń jóná, àwọn kan gun omi, wọ́n wà lórí ọkọ̀, wọ́n pa èèyàn. Kí ló yẹ tẹ́ fi pa èèyàn? Àwọn ìtàn.
Ok, ṣé tí wọ́n sọ̀tàn fún Moses tí wọ́n wà kankan lọ àti kànáà àti kànáà tó pa ọmọ kékeré kan ọlọ́mọ kékeré yẹn pé
Ẹ na ẹ tán ní kan máa kà every Friday. Wọ́n á dé bí ẹ̀ sọ pé ṣé Suratu Nasi, Muhammadu ni wọ́n bá rí. Muhammadu á fún ẹ ní ọ̀pọ̀lọpọ̀ orí o ṣe kinní kan. Ẹ máa ro kinní náà ní 2025.
Ẹni ọ̀gá ẹ kàn tí miss gbogbo ẹ̀ bọ̀ káútà ní ìtàbí sọ̀rọ̀ yẹn ò ń ṣàdúrà yẹn ò kì í ṣe commemoration of God, kò ń ṣe remembrance.
Ṣé ká máa ṣe
Mo ń sọ nǹkan tí mo dákọ̀.
Ṣé ká bá yín gbé anyway, èyí tá a ti fẹ́.
Ẹ bá wọn gbé jáde ọkọ sọ dáadáa tí Muhammadu bá ṣe tán, wọn mọ̀ wọn láti parọ́ mọ́ Muhammadu torí network wọn ò jẹ́ ká gbọ́ wọn. Èmi tẹ̀ ní give up ẹ
Network wọn yẹn náà ni.
Ẹni
lè bá wọn sọ̀rọ̀, ó kàn break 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 ni.
Atẹ́gùn ti pọ̀jù bí nǹkan tó ṣẹlẹ̀ pé ẹ sọ̀rọ̀ pé ọ̀rọ̀ dada tí Muhammad ṣe, kò sí ètò kan èèyàn kan pẹ̀lú dada tó ṣe. Ó live lé ayé tiẹ̀, èmi live lé ayé tiẹ̀, ẹ̀yin live lé ayé tiẹ̀. Dáadé ò ní nǹkan kan ṣe pẹ̀lú guidance titi yín.
Ms so wọ́n ní Muhammadu ò ní dáadáa tó ṣe, àṣírí ni tú o.
No, is this not a laughing?
Ah, àkọ́bí ọlọ́ba, àṣírí Muhammadu ti padà tú.
Kò ń ṣe sí ẹ̀yin lẹ́ human worship. Èèyàn tó bá ní mindset human worship ló máa ń reason bẹ́ẹ̀ ṣe ń reason pé dáadáa mélòó ló ṣe, what is, kí ni dáadáa èèyàn tí ní ó máa face judgement bẹ́ẹ̀ yín náà ṣe máa face judgement ni. So kí ni dáadáa ẹni ṣe pẹ̀lú titi yín? This is common ẹgbẹ́ ẹ̀rọ náà.
Mo kí mo kí Mo kí gbogbo ilé o.
Kí ni dáadáa titi ẹni ṣe pẹ̀lú titi yín? George.
Bàbá wa ms, bàbá olówó Èkó, àyìn màmí, mo kí yín o pé tó. Arákùnrin, mo ní béèrè fún yín ní ẹjọ́ o. Kíní kan ò yé mi nínú Kùránì, mo fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ fún mi o. Ṣé gbọ́?
Mo ń gbọ́ yín sà.
Alright. Màmí Big Joes, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́.
Bàbá mi, kẹ tó gbé wọn lọ bí tẹ fẹ́ gbé wọn lọ, ẹ jẹ́ kíkọ sáré ka àdìtì kan yìí fún wọn so that ẹ lè tẹ̀síwájú pẹ̀lú wọn.
Kí n gba àdìsẹ́ ẹni tí ò gba tẹ̀sí lọ́wọ́ yín bí jò, ẹ má yẹ kẹ́ni waste energy yín o.
Ẹ jẹ́ ń ka àwọn nìkan kọ́ la fẹ́, ẹ já kà fáwọn tó wà nísàlẹ̀ so that àwọn gba àdìtì, wọn gba àdìtì, problem tí wọn nìyẹn. Àwọn ṣe mùsùlùmí, wọn kàn ń page, wọn kàn ń impersonate ni. So ẹ pa mic kẹyẹ kí àwọn ọmọ kóòtù òjìrì tó ń gbọ́ wa kán gbọ́ àdìtì. Please sọ yìí Muslim two nine two two.
Sáré sọ fún yín ní àyà Quran tó sọ Quran àdìtì kò sí nǹkan tó
Ẹ jọ, ẹ pa mic yín náà, ẹ jẹ́ ń ka kíní fún àwọn ọmọ kóòtù òjìrì tó ń gbọ́ wa.
Ẹ sì ní sùúrù bàbá tí ẹ kàn ń pariwo àdìtì ń pé ṣé Quran yẹn, ṣé Quran yín pé láì jẹ́ pé àdìtì wà ń bẹ̀ ni?
So
Ah.
So ẹ jẹ́ sáré ka bíbáyìí fún àwọn èèyàn wa kẹ́ bá lè mọ̀ wípé àwọn tí wọ́n ń sọ pé wọ́n ń gbógun ti Allah àbí ànábì, wọn ò gbógun ti wọn, àwọn ló máa ń gbógun ti ẹni ẹlẹ́ni kiri. Abu Hurairah reported, Allah messenger is saying,
Ṣàlàyé pé Muhammadu wípé
this hour will not come o unless the Muslim will fight against the Jew.
Àkókò yìí ò ní wá o, àyàfi tí àwọn Muslim bá ti lọ ń bá àwọn Júù tí wọ́n lọ ń bá wọn jà.
And the Muslim will find them until the Jew will be hiding themselves behind a stone.
Àwọn Muslim àwọn máa pa àwọn Júù káàkiri àgbáyé, àwọn Júù àwọn máa sá pamọ́ sẹ́yìn ẹ̀yìn àpáta.
The tree will be saying to the Muslim, Muslim,
Wọ́n ní àbí igi, wọ́n ní igi náà wá máa wí fún àwọn Muslim pé,
the servant of Allah, there is a Jew behind me.
Wọ́n ní òkúta àti igi máa sọ fún àwọn Muslim pé àwọn Júù wà lẹ́yìn àwọn, wọ́n sá pamọ́ síbí o.
Come and find him.
Wá pa wọ́n, wá pa wọ́n, wá pa wọ́n.
And the tree Gabriel will be saying for the tree to Jew.
So ẹja ẹ̀hún tó dáyẹ sọ kùnà tẹ́fẹ́ gbé jáde ẹjọ́.
Mo ti ẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè kan ni. Ẹ̀hẹ́n, bàbá wa, arákùnrin dà. Ǹjẹ́ tó wà nù Kùránì tí Allah sọ pé kí wọ́n máa dú èèyàn bí ẹran? Ní àgbọ̀ntẹ́ wí o.
Ń pé kọ́ máa dún èèyàn bí ẹran tá a ṣe.
Èmi ò Bẹ́ẹ̀ ni, tó ní ká máa fi ọ̀bẹ sí èèyàn ní ọrùn, kó máa dú.
Èèyàn lẹ́mí general bí kéde.
Ṣe mọ̀ pé ká pààyàn yẹn tún yàtọ̀?
Ẹ́?
Àní ká dáyàn dùbúlẹ̀, kẹ́yàn máa kọ́ ti ọrùn èèyàn bí ẹran, báwọn bandits ṣe ń ṣe yẹn àtàwọn Boko Haram.
Ṣé ń gbọ́? Oh. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Kí lẹ wí?
Ẹni tó bá wà lójú golden rule ni mo ti sọ golden rule fún yín. Maybe, golden rule, tí ìjà bá tẹ̀ ti ṣẹlẹ̀, there is no rule to war.
Kí ló ń jẹ́ golden Kí ló ń jẹ́ golden rule?
Ìyẹn yàtọ̀. Tá a bá wà lójú golden rule, ẹ ṣe golden rule ni pé bẹ́ẹ̀ ni tó bá bá ẹja bàjà, it's called self defence. Tí n bá bá yín níjà.
Bí èmi ṣe wà yìí sí, mùsùlùmí mi, gbogbo ẹbí mi Christian ni wọn. Wọn ò bá mi jà, mi ò bá wọn. Mi ò bá wọn jà.
Wọ́n ní wípé ǹjẹ́ verse kan wà?
Ìbéèrè tí mo bí, ṣé verse wà nù Kùránì tó ní pé ẹ máa páyín wọn, ẹ máa gé wọn ní ọrùn, ẹ máa gé wọn ní ọrùn, tálà ní ọrùn ní kẹ́ẹ̀tì máa gé wọn báyìí, bí ẹ máa dú wọn bí ẹran, tó wà bí àbí òsì ni mo béèrè.
There was an instruction tó sọ fún wọn ní bóyá 48:4 or so, chapter 48:4 or so, tó sọ fún wọn pé, but nǹkan tó ṣẹlẹ̀, translation ni wọ́n ní kó bẹ́ wọn lọ́rùn. Yes, ó ní kó bẹ́ wọn lọ́rùn. It was a battlefield.
Ó ní kán bẹ́ wọn lọ́rùn.
Ètò láyé, ẹ má bínú, ẹ máa gbọ́ ẹ̀wọ̀n èèyàn bọ́dà wa yìí. Gbogbo nǹkan tó bá sọ fún wọn, ọmọ wọn, nǹkan tó wọn máa sọ fún yín náà ni pé àsìkò ogun, àsìkò ogun. So ibi tẹ́mi ọ̀ máa gbé wọn lọ ni pé bó ṣe ń fẹ́ defend Islam, tí mo dẹ̀ pé gbogbo wa máa gbádùn. So bọ́dà wa, mo fún yín ní kinní pé kẹ́ ṣàlàyé fún ọmọ wa yé wa. Ìjẹ́ kí ni òfin tí Allah fi lẹ̀ fún ẹni tó bá fi Islam lẹ̀? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì, ẹni tó bá jalè, òfin wo làlá sọ pé kí wọ́n ṣe fún ọkùnrin àti obìnrin tó bá jalè? Ṣe mọ̀ pé ìyẹn kò ń ṣe pé bóyá nígbà ogun, òfin tó fi lẹ̀ ni. So ìjẹ́ ṣe lè ṣàlàyé fún wa lórí ìyẹn? Ẹ ṣe sàmú kí yín.
Ẹ question méjì lẹ béèrè kọ́lọ̀ kí n rántí. Akíní kan ẹ fẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ máa àdírẹ́sì méjì tẹ́yìn béèrè sí. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ kí ló tẹ̀ nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan náà.
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu. A ti ní àfẹ́ ká máa fa nǹkan, ká máa fa lọ fà á bọ̀. Ẹ ti nígbà ogun ni a ti fún yín yẹn. Ẹ máa gbọ́, kí ni òfin tá Allah fi lẹ̀ àti Muhammadu pé téèyàn bá ṣe Islam tí yóò bá ṣe mọ́, àti téèyàn bá jalè, ìdájọ́ wo ló fi lẹ̀ pé ká ṣe? Ṣe mọ̀ pé yẹn ń ṣègbà ogun? Ṣe mọ̀ pé yẹn ń lọ síwájú ní ṣẹ́gẹ́t? So ibẹ̀ yẹn la fẹ́ gbọ́ látẹnu yín sìn. Ẹ ṣe, ẹ ṣàlàyé fún wa, kí ni ìdájọ́ ẹni tó fi Islam lẹ̀? Kí làlá sọ àti Muhammadu? Ẹni tó lóhun tó jalè, ìdájọ́ wo làlá àti Muhammadu sọ? Ẹ ṣe.
Kò sí ìdájọ́ kankan fún wọn, fún ẹni tó bá jalè, fẹ́ni, sorry, fún ẹni tó bá tó fi Islam lẹ̀, kò sí ìdájọ́ kan fún wọn. You can go in and out of Islam as long as you like.
So ẹni tó bá jalè náà kọ́, kí ni ìdájọ́ ẹni tó bá jalè?
Tó bá jalè, nǹkan ẹni tó bá jalè, Ọlọ́run nìkan cut means wọn.
Bẹ́ẹ̀ni. No, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ́ bá fẹ́ sọ níbi tẹ́ wá ń sìn, ẹ máa lo Allah. Kí ni ìdájọ́ tá Allah ní kan ṣe fẹ́ni tó bá jalè? Ẹ ṣe.
Yorùbá la jọ ń sọ, sọ Ọlọ́run ní màmá dárúkọ. Mi ò sọ Arab. Tí bá ń sọ Arabic is a different word.
Gbọ́, ẹ máa ti fún, ẹ máa gbáre fún yín chance tó báyìí sìn, a lè drop yín. Rule and regulation wa ń bí báyìí ni. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tó mú Kúránì wá, wọn ò fi Ọlọ́run síbẹ̀. Wọ́n gbà tó máa translate ẹ̀ sí Yorùbá gan, Aláwù ni wọ́n pè. So ẹ dúró lórí Allah. So báyìí sìn, a lè drop yín tẹ́ ẹ bá ti gbọ́. Ẹ lo Allah kẹ́lẹ̀ ṣàlàyé ọ̀dẹ́ fẹ́ ṣàlàyé. Kí ni ìdájọ́ ẹni tó jalè nínú Islam? Kí làlá sọ? Ṣẹ́gẹ́t àti fún ẹ má gbáde fún yín time tó a ní time wọ́n sìn. Kí ni ìdájọ́ tá Allah sọ fún ẹni tó bá jalè nínú Islam? Kí làlá sọ? Ẹ ṣe.
Kán mu, kán arrest ẹ, but ọ̀rọ̀ tó lò ń bẹ̀ yẹn.
Ẹ so ẹ máa gbọ́, ṣẹlẹ̀ fún wa lẹ́rìí pé ó ní kọ́ mú kọ́ arrest ẹ. Ṣe, ẹ jẹ́ ká lọ báyìí.
Tẹ bá ka verse yẹn in context.
Mi ìbá yín já, ẹ fún wa ní verse náà, ẹ fún wa lẹ́rìí tó kàn ní kọ́ mú ẹni yẹn, ó tán. So ẹ fún wa lẹ́rìí.
Ẹ kalẹ̀, ẹ jọ, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ ní sùúrù náà, sheik, ẹ ní sùúrù, ẹ ní sùúrù náà, sheik. So Olúwa truth, ẹ fún wa lẹ́rìí níbi tó kàn ní kọ́kàn mú ẹni yẹn lásán. Ẹ fún wa lẹ́rìí. Mo rò bí a ti yanjú ẹ ṣe.
Chapter 5, mo fẹ́ rántí verse yẹn, ń bọ̀. Chapter 5 ni. Ah, yes.
Jo ẹ̀yin, ẹ bá mi máa rántí Quran 5:38 lẹ̀, ẹ máa bá mi kó máa ṣe press up lẹ̀.
38.
Verse wo lẹ́yìn wá? Ẹ sọ tí yín kọ́ bá yín gbé tí yín jáde. Ẹ ṣe. Jo ẹ̀yin má ti gbé jáde, ẹ kàn jẹ́ kó máa ṣe press up lẹ̀.
Ẹ gbé jáde, òun náà, ibi tí mò ń lọ náà nìyẹn.
Ó ti èmi ò mọ̀ ìtẹ̀yìn fẹ́ náà. Ẹ sọ tí yín, tèmi lèmi sọ yẹn náà, mi tí nìkan gbé jáde.
Ó lè pé 5.
Ẹ sọ tí yín kọ́ gbé tí yín jáde, ẹ fi tèmi lẹ̀. Ẹni ó kàn nìkan arrest ẹni ẹ lẹ sọ tèmi ń sìn. Ìdájọ́ yẹn àwa wíwá láàmú gbá táwa ń bí láàmú, so ẹ má ṣe yọnu.
Nǹkan tó sọ lélẹ̀, ó ní but for the thieves and for the thieves, whether male or female, cut off their means as a penalty for what they reap, a deterrent from God. God is mighty and wise. Tẹ bá wá lọ sáré.
Ẹni ẹ Olúwa truth, mo rò bí ẹni kí wọ́n mú wọn lẹ́yìn kan sọ náà.
Cut off their means, ó mean nǹkan tó mean yẹn pé cut off their means, kọ́ mú
No, Olúwa truth, ẹ má pààrọ̀ náà. Ẹ kàn ló ní kọ́ mú wọn, so àwa ní kẹ́ gbé jáde. Yìí tèmi sọ, ẹ má gbọ́ àyà tèmi sọ ń sílẹ̀, sáré lọ wò tí mo ní 5:38, àwa dẹ̀ mọ̀dájọ́ tó wà ń bẹ̀. So ẹ má gbọ́, nǹkan sọ fún ṣé ìgbà ogun náà nígbà yẹn ẹ̀yin ní kí wọ́n mú wọn, àwa mọ̀pá àlá ní kí wọ́n gé ọwọ́ ẹni yẹn kó ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Mo fẹ́ fi
Báwo ni ẹ má ẹni sùúrù, báwo ni kí wọ́n mú wọn àti kí wọ́n gé ọwọ́ wọn ṣe papọ̀?
Ẹni sùúrù, ẹni kò mi ò sọ pé kọ́ gé ọwọ́ wọn. Ẹ listen sí mi now.
Ah, ok, kí ló sọ? Ó yá, ó yá, kí ló sọ?
Mo fẹ́ kẹ́ read the context verse yẹn, kẹ́ lè bá mọ nǹkan tó sọ tán, nǹkan tó mean ní yard ọwọ́ ẹ ọwọ́ tá à ń sọ yìí nísìn, ó lè mean ní physically. Ẹni sùúrù now.
Ha, Allah ti ṣe òfò ha.
Kí ló dé tí rọ́bà tí ń jẹ báyìí?
Ní sùúrù náà.
Mọ́kà dàárọ̀ yìí, téèyàn bá jalè ní Mọ́kà, wọ́n máa ń gé ọwọ́ ẹ̀.
Ẹ gbọ́n tí wọ́n sọ ni, Àkànbí, wọ́n ní kò ń ṣe ọwọ́ gangan ni wọ́n sọ pé kọ́ gé lẹ́yìn, Àkànbí.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ já ní sùúrù.
Ah.
Kò sẹ́ni tó ṣe Islam tí ò ní parọ́, àwọn fi rọ́ bí wọn ni.
Parable ni, parable ni. Wọ́n ní kán fọ ọwọ́ rẹ̀ nù ni.
Màá ń bí Joseph, ẹ gbé verse yẹn jáde, ẹ gbé verse yẹn jáde. Irọ́ ti bá ti ń jẹ́ jù. Kí ló dé?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Iṣẹ́ ti jẹ́ nǹkan tán.
Gbé jáde ká máa enjoy irọ́ wọn lọ.
Ní tó kílẹ̀ sí gbogbo ayé pé ẹni tó bá jalè kẹ́ gé lọ́wọ́.
Ẹ gbé jáde bí jò. Ah, àwọn eléyìí ń pa wọ́n pa fóònù rọ ètò láyé ṣe tí mo sọ pé ká fi wọ́n lẹ̀ lórí pípa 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 yẹn.
Wọ́n lè fi rọ́wọ́ ká.
Wọ́n máa dúró pé wọ́n máa sọ pé ogun ni òun ṣe fún wọn ní bíbá ìṣẹ́gẹ́ tó yẹ yìí.
Ẹ tẹ́kọ̀lù ẹ̀ land, tẹ́ bá lọ sísàlẹ̀ sẹ́ ẹ.
Ẹ land, ẹ má ṣàfọ̀rí mọ́gi.
Ó ṣe Highlander, ó ṣe Highlander, ẹ̀yà land, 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 land.
Kẹ́ lè bá mọ̀ pé kò ń sọ̀rọ̀ pọ́n ní kọ́ gé ọwọ́ wọn ni. Ó ní, "But whoever repented."
Ẹ̀ka tó wà lójú bí báyìí, ihun tó wà lójú bí ni kẹ̀ka. Ẹ̀ka tó wà níbi tájọ́ ń wò yìí, ẹ̀kẹ́ ìbò tájọ́ ń wò yìí.
Kò ń ṣe òyìnbó tí.
Ẹ̀tọ́láyé, ẹ̀tọ́láyé, wọ́n ní pé laughter ń pé there is a verse tó sọ pé "but whosoever repent". Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ òyìnbó yẹn.
No Humanity, ẹni sọ ẹ̀ mọ́ tó yà wá lẹ́nu, wọ́n ní kò ń ṣe physical ọwọ́ ló ń sọ ń bẹ̀ yẹn. So ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ máa gbọ́ ẹ̀hún Olúwa Truth, ó ti yé wa ń sìn pé Olúwa Truth, ẹni sùúrù, ṣe lè ka Arabic? Bí àwọn tó tún ní English yẹn ló ṣe mistake, ṣe lè ka Arabic?
Tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ Arabic lọ́ọ́ ti jẹ́ Arabic.
Ẹ àwa ti gbà ẹni pé kò ń ṣe physical ọwọ́ ló ń sọ, ṣe lè ka Arabic?
Ẹ ní sùúrù, ṣé mo fẹ́ ẹ jẹ́ kí n ka context verse yìí.
Àkànbí àti ń rán wọn tó ń parọ́ number one lélẹ̀. Ha, Lambarudin.
Ẹ ní sùúrù. Ó ní, "But whosoever repent after his crime." Ẹ wá ní sùúrù, tó bá jẹ́ pé ó ní.
Hello, fẹni tó repent lẹ̀, fẹni tó repent lẹ̀, kí ló ní kán ṣe fún wọn bíbá yìí? Verse tájọ́ tí gbogbo wa jọ ń wò yìí.
Ẹ tí
Verse tájọ́ ń wò yìí, kí ló ṣẹlẹ̀ ń bíbá?
Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó sọ fún pé "but whosoever" Àtàjà ń wòye, òun náà mo yẹn sọ fún pé most àwọn oní kìíní tó ń copy Jewish law lọ translate kìíní ẹ̀ sí physical hand.
Ní verse tájọ́ ń wò yìí, verse yìí.
God was.
Hello, my brother. Hello.
Ètò láyé, ètò láyé, ẹjọ ẹ jẹ́ ká ètò láyé, jẹ́ ká jẹ́ Lambarudin yẹn díẹ̀.
Hello.
Wọ́n ní kò ń ṣe physical hand. Ms ẹjọ bí jo ṣẹlẹ̀ bá wa lọ sí Google, ẹ jẹ́ ká wo bí spiritual hand ṣe máa ń rí, bí àwọn máa ya ọwọ́ àwa á dàbí iná, ẹ mọ̀ bọ́ máa ya ọwọ́ pẹ̀lú kọ̀ǹpútà. Ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀.
Ṣé ẹ lè gbé mi sí big screen kẹ́ ẹ wo interpretation kìíní ẹ̀? Kò ṣe
Ok no Humanity, ẹni sùúrù, tẹ́ bá di bọ́ síbẹ̀, ẹ kàn fún wa ní invisible hand. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wò láti Google, kẹ́ wá lọ sí image.
Invisible hand.
Ẹ wọ́n ní kò ń ṣe physical hand, ẹ jẹ́ ká wò, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Ok, ẹ jẹ́ kí n lọ wá invisible hand.
Ẹ ah ẹ wo Olúwa tó jọ ṣàánú mi jọ má lọ dààmú mi jọ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ọmọ tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì. Bàbá olówó Èkó, ọmọ picture ọmọ tí wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì yẹn, kán gbé wá síbí báyìí, kárákùnrin wá defend ọmọ tó jalè tán gé ọwọ́ ẹ̀ méjèèjì, picture yẹn kó wá defend ẹ̀.
Àwọn tó apply
Ṣùgbọ́n ọmọ yìí jalè náà gé ọwọ́ ẹ̀ yìí.
Yes, wọn ò mọ, wọn ò gbọ́ àgbọ́yé nǹkan tó ń ṣe ni. They are ignorant.
Wọn gbàgbọ́ yé Kùránì, wọn gbàgbọ́ yé Kùránì.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ fún yín.
So you be the first person to tell us that it's not right for them to cut it nígbà tó wà ní Kùránì. Ní Saudi wọ́n ń gé ọwọ́.
Ẹ ní sùúrù. Ní sùúrù.
Kí ni woman yìí ń sọ náà?
Ẹ ní sùúrù, kò ń ṣàlàbà pé nítorí èmi mo kọ sọ fún
Ànábì náà fọ́ yẹn lójú náà, àbí ọwọ́ ló gé yẹn?
Kan bí ẹni yìí lòun ò gbà díìsì làwa ṣe ń wò nǹkan tí mo ṣe mú wọn lọ bí tá a lọ iná nìyẹn o. Wọ́n lòun ò gbà tẹ̀sí, wọn ò gbà díìsì, ẹ ó yé yín.
Ok, wọ́n sọ̀kalẹ̀ ayọ̀.
Wọ́n kàn múlẹ̀ fún wa ni o. Ẹjọ́ ẹ kọ́ fún wa ní ẹ̀hún invisible hand. Ẹ jẹ́ ká wo invisible hand náà. Wọ́n ní kò ń ṣe physical hand ló ń sọ.
Kò sí nǹkan tó ń pè ní invisible hand Jáde, mi ì rí invisible hand jọ.
Humanity ṣe bá gbé jáde. Olúwa tún ṣàánú mi jọ, má lọ dààmú mi jọ.
Kò sí nǹkan tó ń pè ní invisible hand.
Ẹ wo.
Jẹ́rí jẹ́rí.
Ọ̀rọ̀ tí mo sọ sí.
Jẹ́rí Olúwa Truth, ẹni sùúrù, ẹni sùúrù.
Àwọn professor Islamic religion.
Olúwa Truth, tẹ́ ẹ bá ní ẹni sùúrù sá, ẹni sùúrù sá, there is a tool tó jẹ́ pé ó lè reason ju gbogbo wa lọ. Ó ti yé yín. Ẹ kàn type ẹ̀ síbẹ̀ pé kí ni interpretation Quran 5:38. Now, nígbà tí mo kàn, ẹni sùúrù sá, ó ní Surah Al-Maida, that is 5:38, is one of the most discussed verses regarding Islamic criminal law. Ṣé ti rí? It addresses the punishment for theft. Wọ́n pè ní ṣe Shakira lélẹ̀ àbí Sharika. Òun ló wá.
Sharia náà ni.
So òun ló wá kọ, ó ní, "As for the male thief and the female thief, cut off their hands in
Ẹ gé ọwọ́ ẹ̀, wọ́n ní kẹ́ gé ọwọ́ wọn.
In recompense for what they committed as a okay, deterrent, that is punishment from Allah.
Punishment nípa ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe, ẹ gé ọwọ́ wọn.
And Allah is exalted in might and wise.
Humanity, ẹjọ́ ṣẹ́ ti pàdé èèyàn tó ń parọ́ tó Olúwa Truth yìí rí?
Mi ì rírí. Ṣé ẹ wo interpretation yẹn nísàlẹ̀?
Torí ẹ ìmọ̀ wọ́n dẹ̀ tún parọ́ lórí eléyìí tí gbogbo èèyàn, gbogbo ayé mọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má bínú. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n sọ yí pé Islam is a religion of peace. Number one, kò sí peace níbẹ̀ náà ṣe pè ní religion of peace. Olúwa Truth yìí, wọ́n fi truth sorúkọ wọn. Number two, wọn wà truthful ló yẹ kí wọ́n fi truth sorúkọ wọn. Tẹ́ ẹ bá ti rí èèyàn tó bá yẹn sọ pé, "Ah, I am a good person," ẹni yẹn is not a good person. So ẹ jẹ́ ká get the fact yẹn right. Irọ́ lámbà lẹ wá múlẹ̀ ń bì, àwọn tẹ̀tẹ̀ ń bá sọ̀rọ̀ ń bì, A kì í ṣọmọ kékeré.
Ẹ ṣe ms àti ní àwọn sheik méjì ń bí, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn kó bá wa ka àyà yẹn.
Ẹ ṣe.
Ẹ ṣe gbogbo lè mú bẹ́ẹ̀ yín.
Téèyàn bá jalè.
Sheik Positive, ẹ jọ̀ọ́, ẹ lè bá wa ka Quran 5:38. Ẹ ṣe bàbá. So ẹ lè ṣí mic yín sà, Sheik Positive.
Ẹ kalẹ́, ẹ kú àtàárọ̀, ẹ kú gbogbo atótónu lọ́tùn lósì.
Àwa nìyẹn bàbá, ẹ káàbọ̀.
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n jẹ́ kí àwọn nǹkan kan kó yé yín náà. Any place tó bá wù kẹ́ ẹ ti bá ìdájọ́ pẹ̀lú òfin, ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn nǹkan kan wà tó yẹ pé ó máa ń so mọ́ ìdájọ́ yẹn, tó ṣe pé àwọn kinní yẹn, láì carry out àwọn operation àwọn kinní yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé ẹ fẹ́ lo ìdájọ́ yẹn, ẹ̀ lè rí lò. Ṣóyè Alukoran tọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ fún wa níbẹ̀ tó sọ fún wa pé bàdà a'udhu billahi minash shaitanir rajim, a'udhu billahi minash shaitanir rajim, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Ọlọ́run ní wasariqatu wasariqu wasariqatu faqta'u aydiyahuma jaza'an.
Allah ló kọ Quran, Allah.
Ẹ̀ẹ́dẹ̀ farabalẹ̀, ṣé bẹ́ẹ̀ tí wọ́n pé kí n sọ̀rọ̀ èmi tẹ́ ní kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mò ń sọ. Ah, ah. Mi ì tí ì sọ pé ṣù ló kọ Quran, mi ì tí ì sọ pé anybody ló kọ Quran.
Ọlọ́run yẹn la fẹ́ kẹ́ yọ kúrò ń bẹ, Allah ló wà nù Quran.
Allah ló wà nù Quran. Kí ló ń jẹ́ Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni náà.
Sheik, ẹ má bínú. Sheik, nǹkan tí wọ́n sọ fún yín ni pé tá a bá fẹ́ sọ Allah ní Yorùbá, ẹ máa ní Aláwù. Ká lè mọ, ẹ máa ká lè mọ̀ pé Quran lẹ́ ń ka.
Rárá, mi
Ẹ ṣé bàbá.
Ṣé bọ́mọ Yorùbá ni ẹ̀?
Ẹ máa gbọ́, Sheik, Sheik, ẹ má bínú.
Christian lè sọ pé
Sheik, ẹ má bínú. Kó ẹ má gbọ́, kó lè bá yé gbogbo wa.
Ẹlẹ́sìn ẹbọ.
Ẹ ṣe ẹ Sheik, ẹ má bínú. Sheik, ẹ má bínú, kó kọ̀ọ̀kan yé wa ní láti ní kẹlu Aláwù.
Ọlọ́run lèmi máa lò.
Ẹ a ti gbọ́, Sheik, ẹ jọ, ẹ kàn Sheik, ẹ má ẹ̀ka tí lọ́bẹ̀ ẹ̀ka nǹkan ẹ ká ẹ kàn lo Aláwù.
Àti Ọlọ́run.
Ẹ jọ bàbá, ẹ ṣe. Abẹ́yìn.
Ọlọ́run wa sọ fún wa nínú Alukurani pé wasariqu
Aláwù, Allah, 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 Allah.
Aláwù, Aláwù, Aláwù.
Sheik, Allah, ẹ lo Allah.
Ọlọ́run ní
Ifá ni ohun Ọlọ́run Elédùmarè, Quran ni ohun Allah, wọ́n yàtọ̀.
ọkùnrin tó bá jalè.
Ó dà pé Sheik ò gbọ́ nǹkan tó ń sọ bí i network wọn ni. Sheik, ẹ jọ, kó lè bá yé wa pé Quran lẹ́ ń ka, ẹ lo Allah àbí Aláwù. Ẹ jọ, ẹ jọ, Sheik, ẹ bá ti ṣí mic yín, ẹ ṣe, ẹ ṣe bàbá, ẹ lo Aláwù.
Nípa nǹkan tó máa
Gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́. Kí ló dé tẹ́ ń ti mic mi? Mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ náà. Ẹ̀yin fẹ́ kí n sọ tiyín. Kí ló dé tó ṣe pé nǹkan tẹ́yin fẹ́ kí n sọ
Ọ̀dọ̀ wa lẹ́wà, ọ̀dọ̀ wa lẹ́wà, ọ̀dọ̀ wa lẹ́wà.
Ọ̀dọ̀ yín ni mo wà lórí pé mo wà lọ́dọ̀ Nǹkan tí mo mọ̀ tí mo gbọ́ yín lẹ fẹ́ kí n sọ.
Ẹ lè lo Allah, ẹ lè lo Allah ní Aláwù.
Ṣe bẹ́yìn ń takò ni? Ẹ̀hẹ́n, nǹkan tẹ́mi dẹ̀ mọ̀ tí mo gbọ́ yín lẹ fẹ́ kí n sọ.
Àwọn ò tako, à ń sọ nǹkan tó wà nínú ìwé yín fún yín ni.
Ẹ̀ ń takò ni.
Aláwù ló wà ń bẹ̀ ní Yorùbá, Allah ní Arábíkì.
Àti pàdé irú yín lóríṣiríṣi.
Arákùnrin, ṣe máa tún tí ṣe máa tún kíní àṣàláwù àbẹ́ máa kó mbẹ́kẹ́ lómi tù.
Ṣebí ààrẹ farabalẹ̀, ṣebí Arabic ló ń jẹ́ Allahu? Ṣé ẹ̀yin náà ẹ
Arákùnrin, Arabic ló ń jẹ́, Arabic kọ́ ló ń jẹ́ aláwù.
Ms, ẹ jọ, ẹ ràn wá lọ́wọ́, ẹ bá wa gbé Kúránì Yorùbá sí.
Èdè aláwù kì í ṣe Arabic.
Ms, ẹ fún wa ní Kúránì Yorùbá ká wo pé wọ́n kí lọ́kọ Allah síbẹ̀, wọ́n kọ Aláwù.
Torí mi mọ problem ẹ o, aláwù gan kì í ṣe àrọ̀bíyà.
Ok, ṣé ti ṣé vaseline ní ká gbé
Kí ni
Èdè bo ni Allahu?
jáde yìí?
Ìdí
Wọ́n ti kọ Aláwù lóde Yorùbá, ẹ wo.
Ọlọ́pẹ́ báraka ìtìpìtì ayé.
Ẹ jẹ́ kí n lọ síbi nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́.
Ẹbí ọlọ́ba.
Ẹgbẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ nìyẹn.
Ẹbí ọlọ́ba, mistake tẹ ṣe pẹ̀lú question tẹ bèrè sí pé kí ló kọ ànábì mu orúkọ ànábì Muhammed yẹn, proper name ni. Allah kì í ṣe proper name, so when
Ẹ lè translate orúkọ.
Mo ti gbé Kúránì tẹ bá kàdé sálẹ̀ tá bá kàdé sálẹ̀ Allah wà ń sálẹ̀ Àkànbí, dájúdájú Allahu ni aláforíjì aláàánú jùlọ.
Brother, you cannot translate name. Kò síbi tó ti ń ṣe lágbàáyé.
Àṣàkẹ́ ọ̀run.
So aláàánú jùlọ ni wọ́n yí sákìsàkẹ́
Ẹ pé Aláwù ni wọ́n pè ṣe rí bẹ̀ yẹn, Aláwù.
Allahu, so Yorùbá Allah òun ni Allahu.
Wọ́n translate orúkọ náà. Gbogbo ilẹ̀ ọmọ akọrọ ayé ló ní mímọ̀. Ah,
Ẹ mo ṣe
Quran Aláwù náà dárúkọ.
yé mi o.
Yorùbá Quran, Aláwù ló wà ń bẹ̀, Aláwù.
Any Quran tó bá ti lo Ọlọ́run, wọ́n ti ṣàbòsí.
Ẹ dá
Wọ́n ti fẹ́ kà. Ẹ ṣe Sheik, ẹ jọ, ẹ má yẹ ká máa dàbí gba ọtí. Ẹ jọ Sheik, ẹ kàn bá wa lo Allah.
Ẹ mo láwọn nǹkan míì tí mo fẹ́ ṣe.
Ẹ ṣe, ẹ ṣe, ó yá, ẹ bá wa lo Allah. Ẹ ṣe bàbá.
Wasáríkù wasáríkọ̀tù, ọkùnrin tó bá jalè, wasáríkọ̀tù, àti obìnrin tó bá jalè, fákítọ̀ ọ̀run àìdí yahuma. Allah ní ká gé ọwọ́ àwọn méjèèjì, ìbáàjọ́ ọkùnrin, ìbáàjọ́ obìnrin tó bá ti jalè.
Láìsí látẹ̀lé.
Allah ní ká gé ọwọ́.
Sheik, ẹ wá gbọ́ bẹ́ẹ̀ tàbí béèrè. Ẹ jọ Sheik, mo bẹ̀ yín Sheik.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí bọ́rọ̀ mi délẹ̀ o.
No, ẹni sùúrù Sheik, ẹ jọ, mo mọ̀ mo mọ̀ mo bẹ̀ yín.
Ẹ jẹ́ bọ́rọ̀ mi délẹ̀ kẹ́ tó béèrè nǹkan tẹ́
Ẹ mo mọ̀, ẹgbọ́n kan tí mo fẹ́ sọ, ẹgbọ́n kan tí mo fẹ́ sọ, mo bẹ̀ yín Sheik, ẹ jọ, ṣé ọwọ́ tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn, ṣé ọwọ́ tòótọ́ ni àbí ọwọ́ àìrí? Ẹ jọ bàbá.
Sọwọ́ pé méjì ní sí bọ́wọ́ tá a jọ ń rí ọjọ́ ọwọ́ tí gbogbo àjọ ní tá a jọ ń lò.
Ẹ náà ẹ̀hún àfáà wa tó wà lókè, àfáà olówó àtúntò, wọ́n ní ọwọ́ yẹn kò ń ṣe ọwọ́ tòótọ́, wọ́n lọ́wọ́ tá a lè rí, ọwọ́ inú ẹ̀mí ni Allah ń sọ ń bẹ̀ yẹn. Wọ́n ṣẹgbẹ́ ẹ̀ wọ́n lọ́wọ́ tá a lè rí.
Èmi ni mò ń sọ̀rọ̀ ìgbà táwọn ń sọ̀rọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn.
Ok, ẹ ṣé, ẹ ṣé. Ok, ẹ ṣé bàbá, ẹ ṣé.
Nǹkan tẹ́mi bá sọ ní kẹ́ béèrè lọ́wọ́ mi, ẹ jọ. Ó Ní jàzá àǹbìmọ́ kásábà, atọkùnrin àtobìnrin yẹn, bóyá ọkùnrin ló jalè ni, bóyá obìnrin ló jalè ni, kò kàn kí ṣe pé bóyá ẹ máa kàn déédéé gé wọn lọ́wọ́. Ó ní nǹkan tí èèyàn máa ṣe. Ṣóyé òfin Islam, ó máa ń wá pẹ̀lú àwọn legislation kan tó ṣe pé ó so pọ̀ mọ́. Irú òfin Nàìjíríà náà nísìn, ó nírú àwọn nǹkan téèyàn máa jà lólè.
Ṣébi Kùránì, ṣébẹ̀ la fẹ́ sùn sí? Ṣébẹ̀ la fẹ́ sùn sí tó ń ṣe àti mọ tó wà ń bẹ̀, gbogbo àti mọ̀ tún mọ̀ ẹ̀. Ó dẹ dandan ni kò fẹjọ́ kùn, dandan ni kò fẹjọ́ kùn.
Torí pé ẹ béèrè ẹjọ́, ẹ béèrè ẹjọ́, ẹjọ́ lẹ́yìn náà ń ròyìn, ẹjọ́ lẹ́yìn ròyìn. Ṣóyé?
Ó yá, rojú.
Ó nírú nǹkan téèyàn máa ṣe, Ó nírú nǹkan téèyàn máa ṣe kó tó di pé wọ́n máa gé ọwọ́ ẹ̀.
máa rojọ́ ìwọ̀n ìṣòro.
Ó nírú ẹ̀ṣẹ̀ téèyàn máa ṣẹ̀, ó nírú olè téèyàn máa jà ní inú òfin legislation Nàìjíríà kó tó di pé wọ́n máa rán lọ sẹ́wọ̀n.
Irú olè wọn náà máa jà tó máa fi géèyàn lọ́wọ́ só wà nínú Kùránì?
Ẹ ń da nǹkan ló máa ra yín lọ́wọ́ ẹ̀rọ gbogbo.
Ṣé Kùránì ṣàpèjúwe eré olè tán bọ̀ lọ́jà? Olè olórúkọ méjì náà, olè ló lè jẹ́.
Ẹgbẹ́ Àkànbí sí bí screen. Ó lè wo lọ́mọ yẹn jà.
Kùránì ṣàpèjúwe, ó ṣàpèjúwe, ó ṣàpèjúwe síbẹ̀. Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti yanjú ẹ̀ síbẹ̀.
Ó lè wo lọ́mọ yẹn jà tó fi gé lọ́wọ́.
Èmi ò mọ nǹkan tó ṣe o.
Ó jí fóònù kọ̀dọ̀ sí fóònù láyé ànábì. So kò sí fóònù láyé ànábì.
Mi ì mọ nǹkan tó ṣe o.
Fóònù ló jí, ọba ayé ọmọ ọlọ́mọ jẹ́.
Ó jí fóònù àbí? Ẹ máa gbọ́.
Fóònù ló jí.
Ṣe rí Islam wà pẹ̀lú òfin ni. Àwọn nǹkan wà tí wọ́n ń mójútó.
Ní fóònù bẹ láyé ànábì, ànábì lo fóònù.
Tí wọ́n bá fóònù tó gbé yẹn, ẹ máa gbọ́ tọ̀rọ̀ mi ná. Ṣe rí irú fóònù tọmọ yẹn gbé yẹn, tí wọ́n bá gbé sí scale, tó bá ṣe déédéé nǹkan tí ó lè jí tí wọ́n fi máa gé ọwọ́ ẹ̀, wọ́n máa gé e. Tí kò bá ṣe déédéé nǹkan tí wọ́n fi lè gé ọwọ́ ẹ̀, ó ní ìbáwí tí wọ́n máa
Ẹja ṣe báyìí ẹni sùn, arákùnrin Sheikh Muhammad Muhammad jalè àbí ò jalè?
Yé yín níbẹ̀
Yes, Sheikh Muhammad jalè àbí ò jalè?
Sẹ́yìn lẹ́gbẹ́ nǹkan lẹ̀ tánà bí gbé.
Ó fẹ́ wọ́n.
Ìbéèrè mo béèrè o, Muhammad jalè àbí ò jalè?
Ó gba wíńdò wọlé.
Ìsọ̀rọ̀ ní ìgbésí o, ìsọ̀rọ̀ ní ìgbésí.
Ètò láyé ó dàbí bínú sí ohun yẹn, má bínú.
Ìsọ̀rọ̀ ní
Ètò láyé ẹ̀hún sheik, nǹkan tí bàbá wọn ń gbìyànjú àti sọ ni pé a rí nínú Quran náà.
Kí lẹ sọ?
Ẹ má bínú, nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ, a rí nínú Quran 3161 pé Muhammadu náà ó jalè. A dẹ̀ tún rí nínú Alitabari náà pé Muhammadu jalè.
Níbo?
Nínú Alitabari pé Muhammadu jalè. So lóde tí wọ́n wá gé ọwọ́ Muhammadu?
Tàbárí. Ẹgbẹ́ ayé àtẹ̀ ń sọ wá.
Ok, ẹ ṣe ms, ó yẹ ẹjẹ àlọ.
Ayé àtẹ̀ sọ pé
Ms, ẹ jẹ́ àlọ́, ẹ bá gbé gbogbo tí Muhammadu ti jalè.
Ẹgbẹ́ ayé àná wá.
All right.
Àlọ́ kó lóhun kígbe fìríǹdì ọ̀kẹ́ ó jagunja.
Ẹ sì sọ nǹkan tó
Ẹ ká sáré lọ sí Quran chapter.
Muhammadu olè. Àkànbí àwọn bọ́dà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, bọ́dà ọlọ́wọ́ spiritual, ara wọn ti balẹ̀ ní tiwọn, spiritual and spiritual, ara bọ̀dà spiritual ti balẹ̀.
Kò yẹ kẹ́ ẹ pè wọ́n lọ́wọ́ spiritual, ọlọ́wọ́ ọdán, ọlọ́wọ́ ọdán lẹ máa.
Ọlọ́wọ́ náà.
Náà ẹ̀là ọlọ́wọ́ ọdán àbípa yìí dà paradà ẹ paradà.
Iṣẹ́ ìdá àwọn Kàmọ́rù jọ̀bẹ.
Ẹ fọ̀rọ̀ fọ̀rọ̀ mọ́lẹ̀ ni.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Nǹkan
You will learn in the hard way.
A ti gbé síbẹ̀ kọ́ka.
Ṣébi tẹ́yìn ti sọ pé ẹ ti jalè àbí kí lè báwo tiẹ̀ lẹ́jú sọ́nà.
Ó ti wà ń bẹ́, ó ti wà ń bẹ́ àfà.
Ẹ̀ka Kùránì Ẹ̀ka Kùránì yẹn, bàbá, ó yá.
Ẹ̀sìn kí lèyìn sìn gangan náà? Ẹ̀sìn ẹbọ náà ni ó ń ṣe, ẹbọ náà ni.
Ẹni kí ni mò ń sìn? Ẹran ẹran mò ń sìn.
Àyà tó wà nígbà ó ní máa kánà lìnàbí yí, kò sí fún ànábì kankan. Kò dárúkọ ànábì Muhammad níbẹ̀ o. Ó ní kò sí fún ànábì kankan, kò sí fún prophet kankan. Ayé ẹ̀gúnlá kó máa le koko máwọn èèyàn, kó máa ní àwọn èèyàn lára. Wà máa ń yẹ glu, ẹni tó bá ní èèyàn lára, yàtì bímọ gàlà yawmal qiyamati. Ọlọ́run ọba máa rí, ó máa bring nǹkan tí ó ṣe yẹn, ìnilára, ilé koko tó mú báyẹn yẹn, Ọlọ́run ọba máa bring ẹ̀ padà wá tó bá lọ́jọ́ gbèdé.
Ní ilé koko tó mú báyọ̀ yẹn, ẹ wo irọ́ tẹ ṣé ilé koko tó mú báyọ̀ yẹn aláàbá wa mú wá àbí ẹ tú dáadáa náà? Kò tọ́ fún ànábì Muhammad láti jalè. Ó jí ọ̀rọ̀ ojú Ẹ dẹ̀ tún parọ́ fún wa pẹ̀lú Lárúbáwá, àfa.
Jẹ̀bẹ́lẹ̀ mọ́ Lárúbáwá ni. Jẹ̀bẹ́lẹ̀ mọ́ Lárúbáwá ni, òdò àtúndò lẹ tún fọ́nù sí.
So ẹ wo, ó yẹ ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká náà kà lárúbáwá. Ẹ ètò láyé, ó yẹ gbé lárúbáwá yẹn sókè kọjá ká mọ̀ pàrọ̀ náà mọ̀ lárúbáwá. Ó yẹ jẹ́ àlọ́.
Wàmọ́ kánà linabiyyin an
Lárúbáwá yẹn náà wọ́n ti gbé síbí kẹ́yìn náà kà.
Ṣé ìkẹ́ òun náà fẹ́ kà, ẹ jẹ́ ká kà.
wàmọ́ kánà linabiyyin an yagulla.
Ẹ tún gbé ètò láyé, ẹ tún gbé wọn kó sí wa lẹ́nu. Ó yá, ó yá.
Wàmọ́ kánà linabiyyin an yagulla.
Yé, kò tọ́ sí ànábì Muhammad láti jí ẹrù mú.
Wàmọ́ yaglul ya'ti bima biha yawmal qiyamah.
Kó wá máa jí ẹrù ojú ogun mú, ẹni tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n á mú wá ní ọjọ́ ìdájọ́.
Summa tawaffa kulla nafsin ma kasabati.
Wọ́n á gbé nǹkan tó jí sí ní ọrùn, gbogbo ẹ̀mí dẹ̀ ló máa sẹ̀san nǹkan tó bá ṣe.
Wa hum la yuzlamuna.
Àwa Allah ò sì ní ṣe àbòsí. Àfà, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ṣí máìkì yín, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Sincerely, àwọn people yìí ti parọ́ fáwọn ìyá wa gan gan, ẹ̀yin ìyá wa.
Ọtún bẹ́ẹ̀, wọ́n ní ilé koko. Ilé koko tó bá le koko mọ́ wọn.
Mo wà bí mo bọ̀ Mo gbọ́ bó ṣe ń parọ́ fáwọn èèyàn yẹn.
Ah!
Lọ́wọ́ Èkó, ẹ̀ẹ́dẹ̀já parí ọ̀rọ̀ wa.
Olúwa Olúwa irọ́ ẹ̀yẹ ní sùúrù náà, jẹ́ kí
A sì máa parí ẹ̀ lọ́wọ́
Bàbá mi, àfẹ́ kẹ́ fi rọ́bà tiwa jẹ́ ni, àfẹ́ kẹ́ fi rọ́bà tiwa jẹ́ ni, ẹjọ́ ẹ̀yẹ kọ́kọ́ mú tì síbẹ̀ yẹn.
ṣéèkì ṣetán ọlọ́wọ́ ọdún ẹni sùúrù. Ọlọ́wọ́ ọdún ẹni sùúrù.
Irọ́ dẹ̀ ló ló bá
Amúmisí ìtẹ́, amúmisí ìtẹ́ paná.
So sheik, sheik, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ bíbáyìí náà?
Èyí tẹ́
Sheik, ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ bíbáyìí? Ṣé lè ṣàlàyé fún wa ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ bíbáyìí, sheik?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín náà. Ó dùn mí pé mi ì mọ bọ́n ṣe operate TikTok dáadáa.
No.
Wọ́n bá mọ bọ́n ṣe ń operate TikTok dáadáa, ṣóyé mo máa mú kínní, mo máa mú wá fún yín. Kí lẹ fẹ́ fojú mi ṣe?
Ok, ṣé Sheik ní evidence tó fẹ́ mú wá tán lè mú wá ni?
Ìjọ wọn kàn lọ́wọ́ ọmọ pa ẹni. So sheik, nǹkan tá à ń sọ pé ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí àyà ìfi sọ̀kalẹ̀, sheik?
Ẹ wá mọ̀ pé gálà kò papọ̀ mọ́ olè pàápàá.
Ẹ ìṣẹ̀lẹ̀, ẹ máa gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ sábàbù náà sùúrù ìṣẹ̀lẹ̀ yìí fún wa, sheik, àbí ká bá yín gbé jáde?
Ẹ̀yin tí ẹ mọ ìtumọ̀ àyà
Ms, ẹ bá wa gbé jáde, ẹ bá wa gbé jáde pápápá. Ms, ẹ jẹ́ ká kà á sí wọn létí.
Ẹ ń tutù kùtù jáde lẹ́nu yín, ẹ ń ka ìkàkùkà, ẹ ń tutù kùtù jáde lẹ́nu yín.
Káka nǹkan tó ṣẹlẹ̀, àbí?
Ẹ wá expect pé kí n lọ máa sọ
Àfa ní sùúrù ẹgbẹ́ má bínú.
Ọmọ kí ó
Àfa Ṣèyíkì, kí ni sábàbù nùsùlù àyà yìí? Kí ni sábàbù nùsùlù ẹ̀ kó ọ̀rọ̀ yẹn lè yé wa?
Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ fúnra ara yín pé ẹlẹ́kọ̀ọ́ lẹni tẹ́ ń bá sọ̀rọ̀.
Ẹ fún wa ní sábàbù nùsùlù ẹ̀ ká lè gbọ́ àlàyé yẹn yé, ká tó mọ̀ bóyá Muhammadu ló lè ní àbánọ́bì kan ni.
Agbárí ara yín rú.
Lẹ́yìn ànábì Muhammad
Fi wọ́n lé Àkànbí, Àkànbí wọn fẹ́ dá sí ìjà níyẹ kàkà fún ms, ẹ gbé sókè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ la fẹ́ sọ yìí tí àyà náà fi sọ̀kalẹ̀.
Ẹ ń tanra yín ni. Alẹ́ ń tanra yín ni.
Ms, ẹ gbé sókè pápápá, ó yá.
When some red velvet clothes went missing on the day of Badr,
Yéèpà, nígbà tí pátá pupa kan sọnù lójú ogun Bádìrì tí àwọn Muhammadu àfa àti sheikh ti jápa, ẹ jẹ́ àkàdélẹ̀.
Sheikh ti jápa. And some people began to say,
Àwọn aráàlú, àwọn èèyàn tọ́jọ́ lọ ojú ogun gbọ́n bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé
perhaps the prophet took it.
Muhammadu jalè ń bẹ̀ yẹn, Muhammadu ló jí.
The following verse was revealed.
Ní àyà bá sọ̀kalẹ̀ tẹ̀lé pé
It is not appropriate for a prophet to be fraudulent,
ó ṣe nǹkan tó bójúmu kí Muhammadu òjíṣẹ́ aláwa máa jalè, kó máa lu jìbìtì, àfọwọ́rá àlọ́kọ́ló kígbe.
to be treacherous with regards to the spoils of war.
Ó wá ń jí àwọn ẹrù ojú ogun mú, pátá ńlá, pátá pupa.
So do not So do not presume this of him.
Wọ́n ní kẹ́ má fojú olè wò ó, kẹ́ ṣàánú ẹ̀, kẹ́ ṣíjú àánú ẹ̀.
Whoever defraud shall bring what he has defrauded on the day of resurrection,
Aláwa lẹ́ni tó bá jalè, tó bá dọjọ́ ìdájọ́ ọjọ́ àjíǹde,
carrying it around his neck.
Wọ́n máa gbé nǹkan tó jí sí lọ́rùn, wọ́n dẹ̀ gbé pátá pupa sáwọn bíbí náà ni.
Then every soul, the fraudulent and the otherwise, shall be paid in full.
Gbogbo ẹ̀mí ló máa kéré iṣẹ́ ọwọ́ wọn. Muhammadu jalè ń bẹ̀ yẹn, ṣéèkì ti jápa ọmọ ọlọ́mọ.
Àmín.
Àmín. Àkànbí ọlọ́dàjọ́ wọn ti bá yẹ àwọn èèyàn wa jẹ́ o, tó bá kárí òkè ní Lárúbáwá ń sìn, àwọn èèyàn máa ń ṣe àmín.
Ó ti pọ̀ jù. Àní ìkan tó máa ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn nìyẹn.
Wọ́n ní ẹ máa dàníyàn, ẹ máa dàníyàn kan tẹ́ bá fẹ́, ẹ máa dàníyàn, ẹ máa dàníyàn. Ah.
Ìkan tó máa ń dùn mí lọ́rọ̀ àwọn èèyàn ni pé wọ́n á ní kí làwọn bàbá wa wò tán fi gba Islam. Ìwọ tó jọ́mọ òde ìsàn yìí, kí ló ń wò tó lè lọ ka Kùránì lédè tó yí ẹ?
Lọ́wọ́ Èkó, ẹja àrísìn, ẹja àrísìn ẹjọ́.
Ẹ kalẹ́ àfáà Ridwan àti Ibn Juma, ẹ kalẹ́.
Irọ́ la bí ẹ̀yin, ẹ dúró kẹ́ wòran díẹ̀.
Ẹ kalẹ́ àfáà Ridwan.
Ẹ sàyíkálẹ̀ lówó Èkó. Ẹ jọ, àfáà tó bọ́lẹ̀ yẹn fẹ́ bá sọ̀rọ̀, mo fẹ́ fi àwọn béèrè kan lọ́wọ́.
Àwọn ti sá lọ, wọ́n ti sá lọ.
Bọ́lẹ̀.
Ẹ lè béèrè lọ́wọ́ àfáà kan wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, lè béèrè lọ́wọ́ wọn.
Ìmọ̀ bóyá Olúwa tútù yẹn lè dá ìbéèrè yẹn.
Onímọ̀ ni Ibn Juma.
Ẹ jọ, àfáà ẹ ń gbé ẹ ń ok, àfáà làwọn náà. Ok, ẹ jọ, àwọn ms wọ́n sọ ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tẹ̀ mọ́lẹ̀ sí. Ẹ Olúwa tútù yẹn náà sọ lẹ́ẹ̀kan pé ìtàn ni àwọn àyà kan. Ah, pé ìtàn ni àwọn àyà kan tá a fi ń kírun, pé kò ní mínì.
Tó wà ní Kùránì ìtàn ni.
Gbé àwọn ìtàn.
Mi rò pé àfà lẹ́ni, mi rò pé àfà lẹ́ni yìí o.
Ṣé mi?
Ẹni tẹ́ ń bá sọ̀rọ̀, mi rò pé àfà ni o.
Ẹ tí mo fẹ́ kí afá tó bọ́lẹ̀ yẹn fẹ́ kó dá mi lómi o, bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà lè bá mi dáhùn ìbéèrè tí mo ń kọ́ sí, kí nìyẹn ń gbé mi lọ́kàn. Kọ́ gbogbo àwọn táwọn ń béèrè lọ́wọ́ wọn, ó jẹ́ pé wá pé ìtàn ni.
Nípa ìgbà tí àná Ọlọ́run sọ fún ànábì pé we are relating the best stories to you.
Allah, Allah, Allah.
Arákùnrin, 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 tó bá tún pa irọ́ ó dà.
Ìtàn ni ẹ jẹ́ ká máa sọ ẹ̀ sọ.
Ẹ mọ kan, Mr Relax, òdodo ni pé gbogbo nǹkan tó wà ní Quran látòkè délẹ̀, ìtàn ni gbogbo ẹ̀. Wọ́n ń gbé àwọn èèyàn mọ́ra ní wọ́n parọ́ fáwọn èèyàn, á máa kàtàn, á máa ní kẹ́ máa ṣe àmì. Mr Olúwatúrùtù yẹn náà mọ̀ pé ìtàn ni ló ṣe lòun náà ṣe ń sọ fún yín sìn pé ìtàn ni. Táwọn fámi bá dé, àfámi lè sọ pé ẹ
Kì í ìtàn náà ní, but a lè fi kírun, a lè irọ́ gbogbo ẹ̀ o. Islam wọn wá fi scam wa ni.
Ms, ẹ jí ká ṣe báyìí, ẹ jí kán fún wa ní àyà kan tó mọ̀ tó máa fi ṣàdúrà dáadáa.
Ṣéèkì kan bá yín sọ̀rọ̀ bọ̀, dàbí network wọn ò da. Ibn Juma, ọmọ Jumọ, ọmọ Jimoh àbí nǹkan wọn.
Ẹ kí ọmọ jùmọ̀ àṣì dúró, Mr.
Ẹ jí kán fún yín láyà kan tó máa fi ń kírun àbí nǹkan kan, so ká bá wọn tù.
Ẹ kalẹ́. Ok, ẹ ká òótọ́ dẹ̀ ni Ibn Juma ó Mr.
Ọlọ́wọ́ ọdọ́ yín ló ń bá wí o. Ọlọ́wọ́ ọdún ẹ lè ṣe máìkì yín sìn.
Mr. Riles, wọ́n sọ pé kẹ ok tàbólúwà tù.
Ọlọ́wọ́ ọdọ́ lẹni tó ń sọ, ọlọ́wọ́ ọdọ́ ni kò ń ṣe Mr.
Ọlọ́wọ́ tó ní kẹ fún wa ní àyà kan tẹ fi ń kírun, ká wò bóyá kí n ṣe tán. Ó yá, ó yá, ó yá.
Nǹkan tí mo fẹ́ mọ̀ ọ́ nìyẹn sàn.
Àyà wo lẹ́yìn máa fi ń kírun, Mr. Rilex?
Mo máa ka líláfí.
Ah, ìkẹ́ láti ọ̀dọ̀ àwọn aláwù fún ìdílé Kùrẹ́ṣí láti wà papọ̀ nínú ààbò.
Ìdílé Kùrẹ́ṣí lẹ́ ń gbàdúrà fún nígbà òjò àti nígbà ooru tí wọ́n bá rìnrìn àjò, tó ń pèsè jíjẹ àti mímu fún wọn. Ṣẹ́rí báyẹn.
Ẹ̀yin ará Kùrẹ́ṣí, ẹ máa jọ́sìn fún Allah, olúwa ilé Kàbá yìí, ẹni tó fún wọn yín jíjẹ ní àsìkò ebi.
Sọmọ Kùrẹ́ṣí lẹ́yìn. Olúwa lè kàbá yìí tó ń pèsè jíjẹ àti mímu fún yín nígbà ooru àti nígbà oòrùn.
Irọ́ lásán.
Sọmọlé Kùrẹ́ṣí lẹ́yìn.
Irọ́, sọmọ Kùrẹ́ṣí ni.
Ẹ jẹ́ lọ jára yín padà wá, ẹ lọ yí orúkọ yín padà sórúkọ Yorùbá.
Àwọn ọmọ Kùrẹ́ṣí ló ń bá wí o.
Wà Nàìjíríà, ẹ̀ ń gbàdúrà fún Arabu. Ẹ wá sọ ẹ wá yẹn ládùúrà yóò gbà.
Gbé síta kàkà fún wọn, ẹ jẹ́ kàkà fún Mr. Ridwan kọ́ lè rí pé àparọ́ ẹjọ́.
Ok.
Àwa ò parọ́ ń bírí. Ẹ pé Mọ̀mọ́dù gbọ́n, ó tún ṣe pé kọ́ máa gbàdúrà sí ìdílé ẹ̀ àti ìran ẹ̀.
Nǹkan tẹ́ ń sọ náà pẹ̀lú nǹkan tá à ń rí náà, ó jẹ́ kí a mọ̀ pé ẹ̀ parọ́, because mo rí àfa kan ní last week tí ó ń comment lórí ọ̀rọ̀ tí ms sọ pé gbogbo kan náà kà nínú ibi Kùránì, níbi wòlímọ̀ àwọn sọ́ọ̀tì ìbákọ́ra nǹkan kan. Ó wá ní ìgbà tó wà rà yẹn, àfa yẹn wá sọ̀rọ̀, àfa yẹn wá ní pé tá bá tú sọ́ọ̀tì lè káwọ́ sára yín náà tẹ́ ná, ẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ máa sàmí sí. Bó ní à wọ́n rí ìmájì pé kò sí nǹkan tẹ́ ẹ máa sàmí sí, adẹ̀ fi ń kírun, adẹ̀ máa ní ká tẹ́wọ́ ká kí náà tẹ́ ná kálíkà ọ̀sára, adẹ̀ máa fún yín lówó.
Iná àti iná kálíkà, iná àti iná ló pa Kausara oríṣiríṣi. Ó yẹ jẹ́ àlọ́.
Ẹ máa gbọ́ o, ó ní at least for the favour
Fún ẹ̀yin tẹ́ bá ń wò wá, Kùránì tẹ́ bá fẹ́ kà, Kùránì 106:1. Ó yẹ jẹ́ àlọ́.
At least for the favour of making Quraysh habitually secured.
Fún oore nípa àwọn ìdílé Kùrẹ́ṣí bó ṣe dáàbò bò wọ́n.
Secure in their trading caravan to Yemen in the winter and Syria in the summer.
Tó ṣọ́ wọn bí wọ́n ṣe ń ṣe òwò lọ nínú ìlú Yemen nígbà òòrùn àti nígbà ooru.
Let them worship the Lord of this sacred house.
Ẹ jẹ́ kí wọ́n sin Olúwa léyìí tí wọ́n pamọ́ tó yà sí mímọ́.
Who has Who has fed them against hunger and made them secure against fear. Ẹni tó bọ́ wọn ní àsìkò ebi, tó dẹ̀ pa wọ́n mọ́ ní àsìkò ìpayà, ó ti tán, òun nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ nìyẹn ẹ̀kan.
Àwọn táwọn àǹbàdàn ní sísáwọn náà lọ Yemen.
Ó pèsè jíjẹ fún wọn nígbà ebi.
Ẹ wà ń bàdàn, ẹ̀ ń gbàdúrà fara Kùrẹ́ṣí, ẹ wá ní kílẹ̀ lárú ẹ wá ní kílẹ̀ lárúbáwá máa lọ sókè.
Ẹgbà wọ́n gbàdúrà fẹ́ni tó lọ Yemen tó lọ sí káràkátà.
Ẹ
Ẹ jẹ́ àparí ọ̀rọ̀ ọwọ́ gígé yìí.
Ẹ jẹ́ kí Olúwa ló gbọ́n ẹ Olúwa.
ẹ̀yin ti parọ́ náà.
Ọdún ẹ ní sùúrù, ó dàpọ̀ tó sọ àyà mi tó tún ládùúrà ní èwo lẹ tún fẹ́ ká fi hàn yín. Ok, iná àti iná kálí Kausara.
Wọ́n ní sọ́ọ̀tì Káf.
Ok, iná àti iná ló pa Kausara, ṣé yẹn lẹ́kọ̀ọ́?
Ìtàn gbogbo.
Tọ́ ní ọmọ kan náà ti sọ pé nǹkan tó ń fi ń ṣàdúrà nígbà ó ṣépè ní
Ìtàn ní gbogbo ẹ̀, ká má stress ara wa, ká move forward.
Ọmọ ẹni láyé òun ò nílò mọ́.
Ẹ ọlọ́run ms, ẹjọ́ ọlọ́wọ́ dẹ́ ẹ ní sùúrù náà, lè pa máìkì yín ìdán tẹ̀lé ṣe fún wa lálẹ́ ìdí.
Ohun rẹ̀ iná àtẹnukálẹ̀ Kausar, ó ní, "Indeed we have granted you, O prophet, abundant goodness." Ìwọ Muhammadu, a ti fún ẹ ní ọ̀pọ̀lọpọ̀ oore.
Ó ti ṣe.
Mo ń bọ̀.
Ó ti jábọ́.
Mo ń bọ̀. So pray and sacrifice to your Lord alone. Máa kírun kó o dẹ̀ máa pa ẹran fún Olúwa rẹ nìkan. Only the one who hates you is truly cut off from any goodness. Ẹnikẹ́ni tó bá kórìíra rẹ, tó bá bínú rẹ, wọ Muhammadu, òun ni kò ní lẹ́yìn. Ó ti tán.
Ló sẹ́bẹ̀.
Rúbọ ló sọ yẹn, ó ní kó máa rúbọ fóun.
Ẹ kó máa rúbọ fún Allah, kó máa rúbọ fún Olúwa.
Ẹ wọ́n dẹ̀ máa ń bu ẹlẹ́ ànilẹ́rìí ibú ló pọ̀ ara bí iṣẹ́.
Pele so ẹ̀yà dẹ̀ ṣe àmì yàtọ̀ fọwọ́ ìbọ́jú ọ̀dẹ̀ náà máa ń láìkì nílẹ̀ Lárúbáwá.
Ọ̀gá.
So ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí lálẹ́ yìí o. Àwọn kan á dé bí ìsìn, wọn á ní wáyé táwọn bàbá wa fi gba Islam. Ok, wáyé táwọn ọmọ tí wọ́n bí àwa àrọ́mọdọ́mọ tọ́yìn ka èdè lédè fáwa tó ní ká máa sáámi pẹ̀lú ìwé ta kà pẹ̀lú travel wa, àwa lè dá ronú pé ah, kí ló ń ṣẹlẹ̀ gan sí bí èdè náà kà yìí? Ok, èdè yẹn sí àwa náà lè translate ẹ̀ sí èdè tá a mọ̀ ni. Àwọn ọ̀dọ́ sàn yìí ni mò ń bá wí o. Káwa náà jókòó, àmọ́ máa blame àwọn bàbá wa. So, ta ni blame yẹn ń sìn? Gbogbo alágbà pa àwọn bàbá wa, wọn ò mọ̀ nípa western education, wọ́n ní tiwọn.
Ìgbà tó gbé kinní yẹn dé, ó bá wọn níbà pé, "Ah, what is this? Kí leléyìí? Ok, nǹkan báyìí, nǹkan báyìí," wọ́n fẹnu ṣàlàyé fún wọn. But ẹ bá fẹ́ mọ̀ nípa ẹ, ẹ jí káwọn ọmọ yín ké kán kọ́ èdè yìí. Àwọn ọmọ tó wá ti ń kọ́ èdè yẹn wà ní gba ẹwà di generation ẹ̀ till now, wọ́n dẹ̀ ń ka ilá fífún wa. Tiwa ni pé ká sáámi, ká bá sọ fún wa pé ká pa ìdí rẹ. Tó bá ka yà sí, wọ́n lè fi ká pa màálù. Tó bá yẹ pé ẹni tó lówó lọ́wọ́ ni, wọ́n á ní kó pa màálù mẹ́rin. Ọmọ fẹ́ ṣe wòlímọ̀, wọ́n á ní káwọn bàbá wọn lọ fi lé pọtí kán fẹ́ràn ro kà kán block títì lè pọ́ mọ́ fẹ́ ka ìtàn Sáwúdí. Ok, ẹ jí ká wá wò ó sí àwa ọ̀dọ́ ọ̀sìn náà ń sìn, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa ọ̀la, sí kó máa sọ fáwa náà pé sí àwọn bàbá àgbà yìí ń sìn sáwà ní òlọ́pọlọ ni tá a fi lè ronú. Àwa dẹ̀ kàwé, à travel jà àwọn bàbá wa lọ. Àwọn bàbá yẹn dẹ̀ ti súre fún wa before kó tó dé ní pé àwa ọmọ táwọn ń bí o, ká débi táwọn òde, ká ju bí tí àwọn òde lọ, ká ju àwọn lọ. Àwa ti jù wọ́n lọ sí. Kí ni ìwúlò ìjùlọ tá a fi jù wọ́n lọ yẹn? Àáfàá kan tí ò níṣẹ́ àwa báyà brother Gavaru, à ń bọ̀ wá ṣàdúrà fún yín jọ Friday. Ẹ̀yin náà ti lọ yáwó lápò, ẹ lọ rẹran, ẹ lọ ra rice, everything, ẹ dànù fáwọn àáfàá. Ọmọ kakúlẹ̀ àwùsù fún yín. Ẹ̀yin náà máa ṣe àmì sẹ́yìn jẹ́ àwọn ará Kùrẹ́sì, àbẹ́ ẹ̀ ń ṣe ìrìn àjò lọ sí Yemen, ẹ fẹ́ lọ rajà. So ẹ jí ká ronú lórí gbogbo nǹkan tá à ń ṣe. Ọlọ́run ti fún wa ní ọpọlọ, sense, a lè fi ronú, automatic ni. So ìwé kẹwàá wá, ó wá ní kẹ má ronú nípa òun. Ìwé tí China ń ṣe, àwọn Arábù yẹn, wọ́n máa ń gbé àwọn èèyàn mọ́ra ni. Wọ́n ti wò ó pé China, àwọn náà lè jẹ́ ní tó padà lè tú àṣírí àwọn. Wọn lọ gbé contract fún wọn kọ́ máa bá wọn print Quran. So wọ́n ti ń fún wọn lówó, wọ́n á ń block gbogbo táṣírí wọn ti lè tú. Amẹ́ríkà náà, wọ́n fi wọ́n ṣe security Saudi torí káṣírí wọn má tú. Ẹ wọ àwọn country tó fẹ́ gbógun da Saudi nsìn, àwọn yẹn wọn ò tí connect mọ́ wọn ni. Tó bá ti connect mọ́ wọn before kan tó ju egbògi olóró kan sínú Saudi kí gbogbo yóò túká, wọn ò ní ṣe. So àwa ní ká kọ́ ronú, àwa ọ̀dọ́. Èyí tó bá kọ́ ọmọ ẹ̀ lọ sílé ké, ẹ wùdúrọ̀ ẹ, ẹ lọ káwọn ọmọ yín síbi tó bá wà òkè tọjọ́ iwájú wọn máa fi da. Ẹ wo Anthony Joshua, ó jà ní Saturday, gbogbo àgbáyé ló wò, gbogbo àgbáyé ló wo ìjà bọ̀bọ̀ yẹn. Ẹ wo ọmọ ológo tọ́lọ́run fún wọn nídìílé wọn. So báwo lọmọ tiẹ̀ dẹ̀ ti fẹ́ dológo? Kó wo nǹkan tó like láti ṣe láti kékeré rẹ̀, kó dẹ̀ fi sẹ́nu ẹ̀, kó sponsor ẹ̀. Níṣẹ́ Ọlọ́run kówó fàáfàá kan torí pé ọmọ rẹ̀ fẹ́ kọ́ èdè lédè. Àwọn tó lọ kéwú Sáwúdí gan, gbogbo àwọn mùràdì ẹlẹ́yà, wọ́n deport wọn padà ni. Wọ́n wà nílẹ̀ Yorùbá tó ń dalẹ̀ Yorùbá rú. Kọ́mọ mọ́ dọ̀bálẹ̀ fún bàbá rẹ̀, kọ́mọ má kúnlẹ̀ fún ìyá ẹ̀. Èso rere tẹ́yìn fẹ́ so wálẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo mọ̀tẹ́ lọ fi 9 years, 10 years kọ́ sí ohun tẹ́ mú bọ̀ wá nìyẹn. Ẹ̀yin ọlọ́pọlọ lílọ́, ẹ rán àwọn ọmọ yín lọ China kọ́ lọ wá ìmọ̀ bọ́n ṣe lè ṣe fóònù lọ́jọ́ iwájú. Kíkọ́ ni tó bá kọ́ wọn mọ̀. Iṣẹ́ ìtẹ́ nǹkan àwọn ọmọ yín lọ lé kéwú, Bible study, kí ni ìwúlò ẹ̀? Kí ni wọ́n fẹ́ generate látara Bible àti Quran? Kọmọdé bírú, kọmọdé arárú, kọmọdé àdúgbò láàmú. Ẹni tó wà lọ spirit tó fẹ́ kú, kọmọ fi ń disturb ọpọlọ ẹ̀, ẹ̀dẹ̀lẹ́ni ó jáde láyé. Ẹ jí ká ronú o. Ọlọ́run bá wa ṣe.
Ká lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ lè sọ̀rọ̀, arákùnrin wa nígbà wá tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ náà ni ẹ̀rù yín náà ni gbogbo tẹ́ máa múlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká
Ó yá, ń gbọ́.
Lẹ́yìn ẹ jẹ́ tí bá fẹ́ múlẹ̀.
Ó yá. Ó yá.
Ẹ jẹ́ kí n land.
Ó yá.
Ẹ ṣe gan. Ọwọ́ tí mo lẹ́ẹ̀kan, mo ní kàkà contest tí ó sọ̀rọ̀ lé lórí. Ẹ sọ lẹ́ẹ̀kan yẹn wípé ẹ mọ̀ pé tí a bá mú èèyàn sìn tó jalè, tá a fi handcuff sí lọ́wọ́, kílẹ̀ rí pa. Lẹ́yìn ẹ má bínú.
Ọlọ́run ẹ fẹ́ Ṣẹ́rí ṣẹ́rí bóòsì ní yẹ kí n kú bọ̀rọ̀.
Ẹni tí mo máa gbé yín dé
Tẹ́ ẹ bá di irọ́ kan mú báyìí, àfi tí irọ́ yẹn bá já jùgbùjùgbù mọ́ yín lọ́wọ́, ẹ yìí gbà.
Ẹ jẹ́ ok.
Irọ́ ló máa ba tí yín jẹ́, ẹ̀dẹ̀ tún sì ń dúró lórí irọ́ yẹn náà. Mo ti gbọ́ yín.
Ẹ mo fẹ́ kẹ́ já irọ́ mi tán, mo fẹ́ kẹ́ já irọ́ mi tán. Tá a bá gbà rẹ̀ ọ̀fọ̀ ọwọ́ ẹ̀ metaphorically àti cut off ọwọ́ ẹ̀ nìyẹn.
Ẹ kọ́lẹ̀.
Tẹ́ bá wá bọ́ sí verse 39 of that very verse, ẹ máa gbọ́, ó ní, "But whosoever repent," if ọwọ́ gígé tó ń dárúkọ lókè yẹn, tó bá jẹ́ pé
Bàbá mi, bàbá mi, ẹ máa tún ronú sí mi.
Èmi máa ń like àṣẹ́tù ọ̀rọ̀ tó kù lórí ẹ̀. À ń sọ Quran 5:38 lórí ọ̀wọ́ pé wọ́n gé ọwọ́, though àwọn so called Muslims wọ́n ti misinterpret ọ̀rọ̀ yẹn pé physically cut kọ́ ló kéèyàn gé ọwọ́ yẹn dànù, but nǹkan tó mean kọ́ nìyẹn, because it is common sense láti mọ̀ repentance can come after a capital punishment. Tẹ bá ka verse tó tẹ̀lé verse yẹn, ó ní ṣùgbọ́n tó ń bá yí padà.
Ok, ẹ ní sùúrù, bàbá mi. Ọwọ́ wo náà ní kán gé ń bẹ̀ yẹn?
Tí ò bá ṣe physical.
Tí n bá arrest èèyàn sìn, téèyàn bá
Ẹ ní sùúrù sà, ọwọ́ wo ni wọ́n ní kán gé ń bẹ̀? Spiritual hand àbí?
Ìbọn species ní metaphorical go wà metaphorical, bíi pé kéèyàn sọ fún èèyàn pé ẹ arrest èèyàn.
Ẹ bàbá Olúwa Truth, ẹ interpretation tẹ̀yìn nìyẹn báyìí. Sharia court mélòó lẹ ti lọ sọ fún wọn pé kò ṣe physical hand o, pé spiritual hand ni? Sharia mélòó lẹ ti lọ sọ fún wọn bẹ́ẹ̀?
À ń ṣe bí mo ṣe wà yìí, wọ́n dìde block post mi, Facebook mi mẹ́ta torí ọ̀rọ̀ yìí ni tí mò ń takò káàkiri gbogbo àwọn
Àwọn Torí wọ́n mọ̀ pé kèfèrí ni yín, ẹ gbọ́rọ̀ àlá, ọ̀rọ̀ tá là ń sọ òye yín. Ẹ kàn ẹ impersonate Islam ni. You are not a Muslim.
Say it's better to stay by what the book says than what people say.
You are not following what the book say. You are following what you like, and you cannot do Islam with what you like. You have to follow what Quran and Hadith say. If you cannot follow what Quran and Hadith says, then you are impersonate that religion.
Ọ̀rọ̀ tẹ́tù sọ lẹ́ẹ̀kan yẹn pé without hadith, Quran never entertain hadith in anywhere. Tẹ́ bá ka Quran 45 verse 6, Ọlọ́run state it clearly, categorically ni, in which other hadith beside this do they believe in? Ẹ check
Ah, ẹ irun ibo lẹ ti rírun márùn tẹ̀ ń kí, àbí irun mélòó lẹ̀yin kí ń tiyín tó ra ti rí àwọn lóní irun méjì?
Mẹ́ta ni Ọlọ́run dárúkọ ní Quran.
Irun mẹ́ta lẹ̀ ń kí. Ok, Àti mo version tiyín.
Allah.
Ok. But bàbá Olúwa Truth, ṣé ẹ máa ń tẹ̀lé súnà ànábì àbí súnà ta lẹ̀ ń tẹ̀lé?
Kò sí nǹkan tó ń jẹ́ súnà ànábì, ànábì ò ní súnà.
Ok, ta ló gba àlùkùránì wá fún yín tẹ́ ẹ̀ bá tẹ̀lé ìwà ànábì?
Kò sí ìgbà nǹkan kan ṣe àwọn èèyàn ti wà tó ti gbaṣẹ́ tí ànábì fúnra ẹ̀ tó sọ̀rọ̀ wọn ní Kùránì, Ọlọ́run ò dárúkọ nǹkan ní súnà.
Kì í ṣe Ọlọ́run ṣe rí èdè Ọlọ́run tẹ́ ń lò yẹn tún impersonate àwọn other group of people ní. Ṣó ti yé yín? Ọlọ́run àwọn ẹlẹ́bọ lónìí, ṣe ti gbọ́? Àwọn ẹlẹ́bọ, Allah lẹ́yìn ń tẹ̀lé, Allah nìkan lẹ́yìn wá ń tẹ̀lé ìṣẹ̀lẹ̀ tẹ̀lé ànábì. Ta ló wá introduce Allah sí yín sìn báyìí? Ìyẹn la fẹ́ wádìí.
Ẹ̀hẹ̀, ní sùúrù, he is just a messenger. You don't follow the messenger, you follow the message.
Ok, ẹ fẹ́ ìwà àwọn ìwà.
Tó bá ní human worship mentality ló máa focus on the messenger instead of the message. The Quran is the message. The man is not the focus. The message is the focus. The message.
Ó dàbí pé ẹ màmí Big Joes, ẹ ṣàkíyèsí pé wait, wait, this man, wait. Ẹ ṣe kírun mẹ́ta yẹn, ẹ ṣàkíyèsí pé ọ̀rọ̀ tiẹ̀ náà bá ibi kàtìkàtì ńlá náà. Ẹ wo ní tẹ́lẹ̀ náà sọ, ó dàbí pé ẹ jẹ́ ká fura o. Ó dàbí pé wọ́n tún ti create ọ̀nà kan ní Nàìjíríà báyìí o. Ó dàbí pé àwọn yẹn, ìrun mẹ́ta náà máa ń kí o. Àwọn ò kí ń kírun wákàtí 5, mẹ́ta náà ń kí.
For thousand years.
Ọ̀gá, wait, ọ̀gá, wait. Oye, because ó dàbí pé another version Islam tún ti wà o. Ká lè mọ bí gbogbo bí tá a máa jagun sí o. This is new version o, new version of Islam too o.
Ó ṣe ní version.
Oye.
Tí ẹ bá fẹ́ argue pẹ̀lú èèyàn ní life yìí, mi ò sọ pé kẹ́ Islam yìí dẹ̀ ní kẹ́ believe nínú Quran. Nǹkan tí mo try to sọ, jẹ́ ká gbọ́ra wáyé o. Mi ò ní kẹ́ gba Islam, mi ò ní kẹ́ believe nínú, mi ò ní like ẹ, but tíyàn bá fẹ́ sọ̀kalẹ̀
Kí ló ṣe network màmí Big Joes báyìí? Ah. Ẹ jẹ́ bá gbé wọn wọlé padà.
Jẹ́ kó wà genuine. Tí Quran sọ lèmi ń tẹ̀lé. Ó ń ṣe nǹkan tó yẹ pé à mo gbọ́ látẹnu lágbájá, ó gbọ́ látẹnu lágbájá, ó gbọ́ látẹnu àwọn irọ́ tán pa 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 tán kó jọ, tán kọ̀ lẹ́tì, tán bẹ̀rẹ̀ sí ń ro, tán bẹ̀rẹ̀ sí ń parọ́ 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 tí tán fi
Irun irun wákàtí mélòó ni ànábì kí?
Mẹ́ta lórúkọ tí tó dárúkọ síbẹ̀. Mẹ́ta ni.
Yé, mẹ́ta ló kí.
Bẹ́ẹ̀ ni, pàdé bọ́lọ̀ ṣe dárúkọ by name.
Irun wákàtí 3 lànábì kí.
Ṣé time lẹ́ ń sọ ní àbí irun ẹyọ kọ̀ọ̀kan pé pàdé?
Àmì rí pé irun ẹ̀ mélòó ni mùsùlùmí máa ń kírun léde?
Bí Kùránì ṣe sọ, bó ṣe dá orúkọ irun mẹ́ta tó dárúkọ, mẹ́ta ni ní. Repeat it.
Orúkọ
Mẹ́ta ló.
Ẹ kàn béèrè evidence pé ibo lànàbì ti kírun mẹ́rin, so nǹkan tó máa béèrè nìyẹn. You get?
Ló tún ní.
Ànábì ti kírun mẹ́ta tiẹ̀.
Olúwa ibo lànàbì ti kírun mẹ́rin, mẹ́ta, ibo ló ti kí mẹ́ta, so.
Nǹkan tí Kùránì sọ ni kò ń ṣe kò sí evidence pé bí òun ló kì í báyìí, but bí nǹkan ohun tí Kùránì dárúkọ táwa rí inú Kùránì, tá a rí báyìí pé nǹkan tí Kùránì dárúkọ rí, tí Kùránì sọ fún wa pé ká má tẹ̀lé lẹ́yìn.
Bàbá Bàbá Olúwa Truth, Quran, sọlá tẹ̀tẹ̀ wá ń kí yẹn gan, ẹja wá yànnà náà. Àwọn wo ló kọ́kọ́ ń kírun yẹn? Ta ló gbà, ta ló, àwọn wo ló kọ́kọ́ ń kírun yẹn?
Question yóò yé mi. What will lẹ́mí kí lẹ́mí? Wọ́n kọ́ kí
Irun yẹn, àwọn wo ló kọ́kọ́ ń kí? Ẹ̀yin ní mẹ́ta lẹ́yìn ń kí, ẹ̀yin lẹ mọ̀ yẹn, ẹ̀yin lẹ mọ̀ version mùsùlùmí tẹ̀ ń sọ. So irun yẹn tẹ wá ń kí, ìbáàjẹ́ ọ̀kan lẹ̀ ń kí àbí méjì, àwọn wo ló kọ́kọ́ ń kí?
Ló kọ́kọ́ ń kí. Ṣé èmi ní history lẹ́ ń sọ ní history wa àbáwọn kò yé mi.
Àwọn wo ló kọ́kọ́ ń kí ìrun tí ẹ̀yin mùsùlùmí ń kí lè ní? Àwọn wo ló kọ́kọ́ ń kí?
Mode of worship lẹ́ ń sọ yẹn, àbí ní pé ṣé bọ́ ti ṣe ń ṣe wọ́n forí balẹ̀, àbí?
Èyí tí màmí ń sọ ni pé ṣé Muhammad ló múrun wá, àbí wọ́n ti ń kírun tẹ́lẹ̀ kí Muhammad tó dé?
Aláyé wọn ti ń sin Ọlọ́run ní forí balẹ̀ kí Muhammad tó dé. Àwọn tí ń forí, àwọn Zoroastrian wọn máa ń ṣe, àwọn Jews ń ṣe.
Àwọn wo nìyẹn? Àwọn wo nìyẹn?
Zoroastrian máa ń forí kanlẹ̀ náà, àwọn Jews náà forí kanlẹ̀, kò ń ṣe nǹkan tuntun.
So nǹkan oníkan ni ànábì gbà tó ń ṣe fún yín, àbí tó wá gbé wá fẹ̀yìn?
Nǹkan tó ń jẹ́ nǹkan nìkan.
Ẹ wò, tẹ bá lẹ́lòmí tẹ máa bá sọ̀rọ̀, ẹ lè bá wọn sọ̀rọ̀, torí ẹni yóò fún yín evidence níbi táwọn ti kírun lẹ́ẹ̀mẹ́ta gẹ́gẹ́t. Ìyá wa Ìdòwú, ẹ kálẹ́ mà. Ìyá wa Mrs Ìdòwú, ẹ kálẹ́ mà.
Yes, ẹ káàárọ̀ sí o. Mo kí gbogbo ilé, ẹkú ètò.
Deceive for so long. You know the truth.
Ẹ jọ̀ọ́, bàbá wa Olúwa Truth, ẹ jọ̀ọ́, ṣe lè bá mi mute díẹ̀? Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe ètò pé wọ́n kú iṣẹ́ takuntakun. Mo dẹ̀ fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, pàápàá ẹ̀yin obìnrin, ẹ̀yin ni mo máa ń sábà ń bá ní ọ̀rọ̀ jù. Ẹ jọ̀ọ́, Ọlọ́run Elédùmarè, àwọn bàbá wa ti ń sọ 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 sọ, àwa náà ti bí bàbá kan bí ṣe sọ lẹ́ẹ̀kan, a ti bú àwọn bàbá wa nígbà yẹn pé kí ni wọ́n ń wò tí wọ́n fi gba ìsìn burúkú ìwọlé. Àwa náà ti wà nú ẹ̀, àwa náà ti wá rí pé kinní yìí kò yẹ kó rí bẹ́ẹ̀. A ti ń rí ìdààmú tí Islam ń gbé wá àti Christianity, gbogbo wa la ti rí. Wọn nílò láti máa sọ fún wa, àwọn bàbá wa yìí ń gbìyànjú so that àwọn ọmọ wa náà ò ní sọ pé kí làwa náà ń wò, àwa náà ti jí. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti lọ, a mọ̀ pé kò lè rọrùn fún everybody láti dúró lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n tí àwọn àáfàá yín bá ti ń fi èdè Arabic sọ̀rọ̀, ẹni pé kán máa sọ fún yín ní èdè Yorùbá, èdè tí ẹ gbọ́, nítorí pé inú bíi náà, inú Kúránì náà ni mo ti gbọ́. Èmi gan ò mọ̀ tẹ́lẹ̀ ń pé wọn ò ní sọ, wọn ò ní gbé ẹ̀sìn kankan kalẹ̀ fún èèyàn ní èdè tí kì í ṣe titi ẹ̀. So tó bá dẹ̀ jẹ́ pé Allah fẹ́ wá bá yín sọ̀rọ̀, ó gbọ́dọ̀ gbọ́ èdè yín. In as much as tí Allah ò gbọ́ Yorùbá, ó yẹ kó ti jẹ́ kó yé gbogbo wa ń pé àwa kọ́ la ní Islam. Wọ́n kàn wá gbé káwa mọ́lé ni. Gbogbo wa la ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ bí a ṣe ń pe Allah tó láti ọdún gbọ́n. Ẹ wò ìlú wa bó ṣe rí, ìlú wa ò dáa, kódà ó tún wá ń bàjẹ́ sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi sì gbọ́njú mọ̀ pé kéèyàn lọ ra nǹkan nílé ọlọ́jà, kí ẹnìyẹn kó má sí níbẹ̀, ká fowó síbẹ̀, kó ṣe pé wọ́n sọ fún mi o, èmi gan ti ṣe, mo bá a ní. Even àwọn ọmọ tí mo jù lọ gan sì bá. Àmọ́ ní ìgbà tí Ìsìlámù àti Christianity wá gbalẹ̀ kan, ẹ wo bí o lè ṣe gbalẹ̀ kan. Ní ìgbà kan, wọ́n máa ń pariwo pé àwọn ọmọbìnrin ń ṣe olóṣó, àwọn ọmọbìnrin ń ṣe olóṣó. Ẹ jọ̀ọ́, ta ló ń gbé àwọn ọmọbìnrin? Ṣé kìí ṣe àwọn ọkùnrin ni? Àwọn ọkùnrin tó wá ń gbé àwọn ọmọbìnrin yìí wọ̀nyí, ìsálà kan jẹ́ Christian àbí kan jẹ́, wọ́n ṣà ń ṣẹ̀sìn kan. Ó yẹ kí gbogbo wa tiẹ̀ máa jókòó ká máa ronú pé táwa gangan ló ń ṣe ẹ̀sìn tí ayé wa fi rí bí eléyìí. Ìyẹn ló yẹ kó ti yé wa pé kò kí ń ṣe nǹkan wa náà gbélé wa lọ́wọ́ o. Bí mo ṣe wà yìí, kò sí ibi tí mo bá lọ láyé, Ìdòwú náà máa pe Ìdòwú, wọ́n lè máa mọ̀ pé, ṣùgbọ́n wọn ò tú orúkọ mi sí nǹkan míì, wọn ò lè pè. In fact, mo ní tí n bá lọ sí ọ̀dọ̀ GP, ó máa pè pè ní mi tiẹ̀ ní mi ní lára, màá ṣẹ̀ṣẹ̀ sọ fún pé I for kinní kan, D for kinní kan, á ṣàpè bákan, but orúkọ mi ló máa pè. So kò sí bá ṣe fẹ́ tú àlà sí Ọlọ́run. Kí wọ́n tó gbé Islam dé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin mọ́ìn mi, ẹ̀yin sisters wa náà ti ń pe Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run làwa ti mọ̀. Ìgbà tó ń dé náà sọ fún àwọn bàbá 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 wa pé Allah àtọlọ́run the same ni. A dẹ̀ ti wá gbọ́n àti wá mọ̀ pé kì í ṣe the same. Àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ Lárúbáwá gangan fún ara wọn, wọ́n ti sọ pé Allah ò kì í, wọ́n ní kì í ṣe God gan. Àwọn Yorùbá wa, nítorí pé wọ́n fẹ́ máa kó yín mọ́lẹ̀, wọ́n fẹ́ máa kó yín lẹ́rú, òun náà ṣe máa ń sọ pé Ọlọ́run kan náà làlá. Wọn kì í ṣe the same thing o. Ọlọ́run ò kì í ṣe Allah. Ìsìn bí mo ṣe dàgbà tó, ilé mi kan ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Èṣù kì í ṣe Sátánì. Gbogbo wọn lájọ máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tèṣù mọ́lẹ̀. Yín náà wò, á ti ń tèṣù mọ́lẹ̀ tipẹ́tipẹ́. Ìjọ ṣéṣù kú ni. Mo wá mọ̀ nígbà tí mo wá ń dàgbà ni mo wá mọ̀ pé Èṣù, wọ́n fi ojú rí wọn, wọ́n gbé ilé ayé, wọ́n rìn. Ta lórí Sátánì rí? Kò sẹ́ni tó rí rí. Ẹ̀tàn ní gbogbo ẹ̀. Ẹ má jẹ́ kí iṣẹ́ táwọn bàbá wa wọ̀nyí ń ṣe, ẹ má jẹ́ kó bọ́ sófo. À ń rí o, à ń rí gidi gan ni. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ máa jókòó, ẹ̀yin náà ẹ máa ronú. Ẹ wo Olúwa bó ṣe rí náà. Kò sọ́nà, kò sómi, kò síná. Ní 2025 tá a wà yìí, kò sí iná. Tẹ́ bá lọ sí ilé ìwòsàn, kò sóògùn bẹ́ẹ̀. Aláwù dẹ̀ wà lójoojúmọ́ tán dẹ̀ ń pè, tí wọ́n dẹ̀ sọ pé wọ́n ń gbàdúrà fún Nàìjíríà lójoojúmọ́ tí yóò dẹ̀ bọ́ sí. Ó yẹ káwa náà ti wá ronú pé, ah, ṣé etí aláwù yìí di ni? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tí mo jẹ́ tẹ́lẹ̀, Bíbélì sọ fún wa pé ó ní etí Jehovah kò wúwo, ó ní ọwọ́ ẹ̀ ò dẹ̀ kúrú. Ẹ̀dẹ̀ wá wá àtìgbà tá a ti wá ń pè é sí Nàìjíríà, etí ẹ̀ di, ọwọ́ ẹ̀ dẹ̀ kúrú, ọwọ́ ẹ̀ dẹ̀, etí ẹ̀ dẹ̀ tún wúwo. Ẹ rí pé kò ràn wá lọ́wọ́, ìyẹn ní pé kò mọ̀ wá rí. Ẹ jẹ́ ká jí. Ṣé rí, nígbà míì, kò dìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn Kéèyàn tó sọ pé àkọ́ máa fi ara èèyàn kọ́ ọgbọ́n, ẹ jẹ́ ká máa fi nǹkan tó ń ṣẹlẹ̀ nítòsí wa, ẹ jẹ́ ká máa fi kọ́ ọgbọ́n. Nísìnyí, tẹ́ bá lọ sí North, wọ́n ní kó máa mutí ń bẹ̀. Ẹ lọ sí Saudi, kò sí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ nísìn. Ẹ bàbá wa yín sọ pé wọ́n ń géyàn ní ọwọ́ ẹ̀mí. Ẹ wo ọmọ tí ó jí fóònù tí wọ́n mú ọwọ́ ẹ̀ tí wọ́n gé. In fact, àwọn tí ò tiẹ̀ jí nǹkan tó pọ̀ gan tí wọ́n ń gé wọn ní ọwọ́. Ẹ wo Yahaya Bello. Ṣẹ́rí Islam bó ṣe wà yẹn, ẹ̀sìn tí wọ́n fi ń de èèyàn mọ́lẹ̀ ni. Kí ni wọ́n dẹ̀ ń torí ẹ̀kọ́ ẹ̀sìn yìí wá láti máa fi gba ilẹ̀ ni? Kò sí nǹkan kan tí wọ́n fi ń ṣe o. Ẹ wo gbogbo wa ní ìsìn, majority wa wà níta. Ilẹ̀ táwa ń bẹ̀rù pé kò dáa, ẹ wọn ò ṣe kinní kan, àwọn wá ń kó ara wọn wá síbẹ̀, wọ́n wá ń gba ilẹ̀ wa, wọ́n ń ṣe gbogbo nǹkan tó ń fẹ́ ṣe. Nǹkan tí wọ́n ń fi ẹ̀sìn ṣe nìyẹn o. Kò sí ọwọ́ ẹ̀mí kankan tí wọ́n ń gé, kò dẹ̀ sí ojú ẹ̀mí tí wọ́n ń gé. Wọ́n rún àwọn kan síta láti máa pa irọ́. Ó yẹ káwa náà ti wá wò pé alátijọ́ yìí gan, ó yẹ káwa náà lè pera wa wálé. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti ń lọ sí wáàsì, ẹ máa jẹ́ kán mọ̀ pé ẹ sọ nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ sọ ní èdè Yorùbá gangan gan. Nígbà tẹ́ bá òkè, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Lárúbáwá, tẹ́ bá wá fẹ́ lọ sí àlùjọ náà, kí lẹ fẹ́ máa sọ tẹ́ bá dọ̀hùn? Aládẹ̀rẹ̀ kò gbọ́ Yorùbá, aláwọ̀ gbọ́ Yorùbá, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kò gbọ́ Yorùbá, kò gbọ́ èdè kankan àfi èdè títí wọn ló gbọ́. Ẹ jẹ́ ká máa jẹ́ kí inú àwọn bàbá wa máa dùn. Kò rọrùn iṣẹ́ tí wọ́n ń ṣe yìí o. Àwa tá àti ẹ̀ ṣe irú nǹkan tá àti ẹ̀ ṣe tó tó yìí gan, kéékèèké kéékèèké, kò rọrùn. Ẹ jẹ́ kí ilẹ̀, kò sí ilẹ̀ kankan tí ò lè da. Àwa wọn ní tí èèyàn bá ti sọ ilé nù, tó bá sọ ìpìlẹ̀ nù, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. Wọ́n ní tí èèyàn bá ti lè sọ ilé nù, àpò ìyá máa sókọ́ ni. Àwa tí wọ́n ń gbé àpò ìyá wa ń gbé káàkiri, à ń gbé rìn kiri. A mọ̀ pé kò ní rọrùn fún wọn nítorí pé ibẹ̀ náà ti ń jẹun. Àwa ò rí bí eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àwa ò rí bí eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ kó máa mọ̀ pé tó bá ti sọ fún yín, ẹ jẹ́ kó mọ̀ pé káwa náà èèyàn ń jẹ́ṣù bí yìí náà. Àwọn ìdílé wà tí wọ́n ń jẹ́ṣù bí yìí. Níbo lẹ ti gbọ́ ṣètàn pé orúkọ kan wọ́n ń jẹrí? Kò sí. Wọ́n kàn wá tàn wá jẹ ni. Nǹkan táwọn bàbá wa àtàwọn ìyá wa wọ̀nyí tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Kò ṣe pé wọ́n ń gbógun ti ẹ̀sìn. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀yin náà ẹ wò nǹkan tí wọ́n ń ṣe níwò. Mùfti á kó àwọn èèyàn jọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí bú àwọn bàbá bàbá wa, wọ́n máa bẹ̀rẹ̀ sí ba ilẹ̀ jẹ́, wọ́n máa sọ pé nǹkan máa kó àwọn ọmọ bí ẹ̀yin obìnrin. Ẹ̀yin náà ẹ wò, tó bá kó àwọn ọmọ yín lọ ja ogun, ẹ béèrè pé ṣé ọmọ mùfti wò, ṣé ọmọ ẹ wà láàrin àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ẹ wà, àwọn ọmọ tí wọ́n kó jọ yẹn, tó bá yá sí wọn á kó bọ́n láwọn ọmọ yẹn lọ́wọ́. Wọ́n dẹ̀ ti sọ fún wọn, ó wà nínú Kùránì òkè pé mo kàn yọ sọ o. Èmi náà rà sílé, mò ń kà díẹ̀díẹ̀. Tí ẹ bá jẹ́ àbúrò mi, tí bí mo ṣe wà yìí nísìn, kí Sister Big Joe sì jẹ́ àbúrò mi, kí bàbá olówó Èkó jẹ́ àbúrò mi, tí wọ́n dẹ̀ jọ ọmọ ìlú mi, tájọ́ ń sọ èdè kan náà, ìyá kan bàbá kan ló bí wa, tí mo wá rí Mr Truth yìí tóun jẹ́ Fúlàní, tí ogun bá wá dé nítorí pé ẹ̀sìn, mo gbọ́dọ̀ pa àwọn sister mi àti bàbá tó jẹ́ àwọn tó jẹ́ àbúrò mi, mo gbọ́dọ̀ pa wọ́n nítorí pé kí ni? Nítorí ẹ̀sìn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé èmi tí mo bá lè pa àbúrò mi méjèèjì, ṣé tó bá yá, ṣé wọn ò ní dẹ̀yìn pa èmi náà? Wọ́n ti mọ̀ pé mi ò léèyàn mọ́. Tí mo bá ti pa àwọn àbúrò mi méjèèjì, ìdẹ̀yìn lọ́wọ́ mẹ́mi náà, wọ́n á kúkú pa mí. Kí ló máa wá ṣe? Gbogbo nǹkan tó yẹ kí èmi àtàwọn àbúrò mi lò, wọ́n á gbà lọ́wọ́ mi. Exactly nǹkan tí wọ́n plan nìyẹn. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ o. Ẹjọ́ ìbò ló tún ń bọ̀ yìí. Ẹ la ojú yín, kẹ la etí yín. Òun la ṣe ń sọ pé èmi ò mọjọ́ ta dà báyìí àti ìtọrọ, ká máa tọrọ nǹkan, ká máa tọrọ nǹkan. Ẹnujọ́ mẹ́ta ni mo rí pé ó ti wá wà àwa Yorùbá lẹ́wù. Èmi ò rí Yorùbá tó ń tọrọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oúnjẹ díẹ̀díẹ̀, ìrẹsì díẹ̀díẹ̀, wọ́n ti fẹ́ fi bayé wa jẹ́. Ìbò ló tún bọ̀ yìí o. Ẹ la ojú yín sílẹ̀. Gúnmi tó lọ ń bá àwọn tó ń jíyàn gbé tí wọ́n jọ ń ṣe meeting, òun ni àwọn kan pè wá fún wa lárí o. Kó ṣe pé bóyá mo fi ṣàyọnu sọ o, a rí o, ìròyìn dẹ̀ gbé àwọn Oríyọmí àǹkó mú tí gbogbo wọn, even ọba tí gbogbo wọn lọ síbẹ̀ tí wọ́n bá ń ṣe meeting. Ẹ la ojú yín kalẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ fi Islam ṣe gangan gangan gangan, òun ni wọ́n ti gbé kalẹ̀ yẹn. Wọ́n fẹ́ fi gba ṣé rí tí wọ́n bá gba ilẹ̀ yẹn tán, ibi tí èmi ń gbé yìí, ibi tí mò ń gbé, àwọn tó ní ìlú yìí gangan gangan gangan, mi ò rò pé wọ́n pé 2 million mọ́. Kí ni wọ́n ṣe? Wọ́n pa àwọn tí wọ́n lè pa, àwọn tí wọ́n lè pa, àwọn tí wọ́n rí pé ó ṣe ó wúlò fún wọn díẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í fẹ́ wọn, wọ́n change àwọ̀ wọn. Nǹkan fẹ́ ṣe fún wa nìyẹn o. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ṣáà gbogbo eléyìí tí wọ́n ń sọ, spiritual hand, physical hand yẹn, gbogbo yẹn tàkíyà ni, tàkíyà ni gbogbo ẹ o. Ọ̀nà àti mú wa mọ́lẹ̀. Kí ni nǹkan tẹ̀ wá fẹ́ dé bá? Kí lẹ fẹ́ fi kalẹ̀ fáwọn ọmọ yín? Ṣé lè sáré? Torí wọ́n á pa yín, wọn ò ní wojú yín o, wọn ò ní wojú anybody. Ilẹ̀ òun ni wọ́n fẹ́ gbà. Kò sí nǹkan kan tí wọ́n ń pè lálùjọ náà o. Gbogbo yín náà ẹ wò, báwo lẹni tó ti kú, tó ti rà, tí gbogbo ara ẹ̀ ti rà, tó jẹ́ pé ibi tó ń sin sí gan, wọ́n ti kọ́ ilé síbẹ̀, táwa tún tẹ́nìyẹn, ṣé tó bá wá dìde, ṣé ara yẹn ló fẹ́ fún padà ní àbọ̀ fẹ́ fún lára mi? Ẹ̀yin náà ẹ jẹ́ ká máa ro kinní yìí. Gbogbo wa la ti fall prey to it o. Kò sẹ́ni tí ò ti ṣubú ẹ o. But nígbà tó bá yára bẹ̀rẹ̀ sí ń rò pé, ah, kò yẹ kí kinní yìí rí báyìí. Ẹ̀yin náà ẹ jí. Ṣẹ́ni àwọn ọmọ wa tẹ́nu wọn ń ṣe fẹlẹ́fẹlẹ́ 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 fẹlẹ́ nítorí owó ni ọ̀lẹ. Ẹ wo Olúwa nísìn, kò síṣẹ́ mọ́. Gbogbo everybody, kí náà dẹ̀ ń ṣe? Kán ṣe skit nìkan ni.
Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ sí school, tí wọ́n máa lo 5 years, 8 years, ṣe medicine, ṣe gbàṣẹ gbogbo ẹ̀, kí ni wọ́n ń ṣe? Wọ́n mọ̀ọ́mọ̀ bà iṣẹ́ jẹ́ fún wa ni, sódà wọ́n á lè gba ilẹ̀ wa. Àwa ni ká má gbà fún wọn. Nǹkan táwọn bàbá wa ń bá wa ń sọ, ẹ jẹ́ káwa náà jókòó sílé ká máa rò ó. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ nílé, ẹ bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọ yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ kọ́kọ́ jẹ́ kí wọ́n mọ orúkọ yín dáadáa, bàbá bàbá yín, ibi tẹ́ ẹ ti wá, ìdílé yín. Ẹ padà kẹ́ máa kó àwọn ọmọ yín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó, torí majority wa àmọ́ ilé mọ́, àmọ́ ilé mọ́ o. Ẹ jẹ́ kí n tún reiterate pé ẹ jọ̀ọ́, ìbò ló ń bọ̀ yìí, ẹ la ojú yín sílẹ̀ o, kẹ̀dẹ̀ la etí yín sílẹ̀. Ẹ má sọ pé ṣé rí táwọn mùsùlùmí tó máa kọ́kọ́ fẹ́ mú yàn, wọ́n máa kọ́kọ́ ju nǹkan. Ó dàbí wọ́n máa fẹ́ mú adìyẹ ni, wọ́n máa kọ́kọ́ ju àgbàdo sí tí exactly nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Ah, ọkùnrin orí ọmọ ó mà náìsí o. Irọ́ ni gbogbo ẹ o. Àti rí àwọn tó nígbà tó ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn èèyàn sọ pé yẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Nísìnyí àti rí bó ṣe ń lọ, àti rí pé gbogbo wọn, wọ́n jọ wà papọ̀ ni. Kò sí ọmọ kọ́kọ́ kan tó máa sọ pé kí ilẹ̀ bàbá òun kó bàjẹ́. Mi ò tí ì rí rí. Kò sí bó ṣe lè burú tó, even kò má ní owó tó lè fi ran ibẹ̀ lọ́wọ́, á máa rò lọ́kàn ẹ̀ pé kí ilẹ̀ bàbá òun lè dá, kí ilẹ̀ wa lè dá, kí àwọn ọmọ wa má di ọmọ lọ́mọ. Àwa yìí náà ta ṣe wá, even ọmọ tán bí lónìí olónìí yìí, ó sì máa darúgbó tó máa fà àwọn ọmọ tiẹ̀ lẹ́tọ́ Ọlọ́run bá yọ̀ǹda ọmọ fún o. Kí lẹ fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ yín? Àwọn tó ń sọ fún wa pé àlùjọ náà ń bọ̀, wọ́n ń tún ìlú wọn ṣe lójoojúmọ́. Ìlú wọn, in fact, kí ló tún kù ní paradise? Kí lẹ tún fẹ́ lọ mú ní paradise? Wọ́n ní ẹ máa mu milk, ẹ máa mu honey, kí ló tún kù tẹ́ máa ṣe? Gbogbo ẹ ti wà. Ẹ jọ̀ọ́, ní Nàìjíríà tàwa, èèyàn mélòó ló lè ra oyin? Oyin, oyin ni mò ń sọ, oyin tó jẹ́ pé kíní lásán ló, àwọn kòkòrò ló ń bá wa ń ṣe. A lè rí, èèyàn ò lè déédéé rí oyin rà. Oyin tún wọ́n ní Nàìjíríà, ṣùgbọ́n ní ibi táwa wà yìí, oyin wà káàkiri ni. Ẹ lè lọ sí farm kẹ́ lọ rí oyin. Paradise nìyẹn o. Wọ́n sọ fún wa pé hell lọ́dọ̀ wa, ṣùgbọ́n àwa fẹ́ sọ fún wọn pé kò sí nǹkan tó jọba. Ọlọ́run Elédùmarè ó ti ṣe ilẹ̀ wa ní ilẹ̀ dáadáa. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá o. Ẹ̀yin ìyá wa, wọ́n ti sọ fún yín, ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún àwọn ọmọ kéékèèké, ọmọ 10 years, ọmọ 9 years, tí ọmọkùnrin yẹn ń kí ẹnu bọ̀ wọ́n lẹ́nu. Ṣé ẹ rí wọn tí wọ́n fi ọlọ́pàá gbé wọn? Ò lè fọlọ́pàá gbé wọn nítorí pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ jẹ́ kán lọ kọ́ṣẹ́, ẹ jẹ́ kán lọ kọ́ṣẹ́, kán lọ kódà bọ́n ṣe ń ṣe bead ni, owó ni. Bọ́n ṣe ń ṣe irun ni, owó ni. Ẹ jọ̀ọ́, ẹ má bàyé àwọn ọmọ wọ̀nyí jẹ́. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Kò sí nǹkan tuntun tí mo fẹ́ sọ ju pé kakọ̀ máa tún ra wa létí ní gbogbo ìgbà. Àwa ò kì í ṣe bí Allah, à ń ṣe bí Allah, à ń ṣe bí Muhammed. Sẹ́ni gbogbo atótónu tí wọ́n ń pariwo yìí, ẹ wọ́n fún wa, wọ́n fi wá mọ̀nà ni, wọ́n fi wá ṣé láti ìjọ ìta tó ń ti wá ń fi wá mọ̀nà, ìlú wa ò dẹ̀ wá kúrò ní rúdurùdu. Ṣé kó wá jẹ́ kó yé wa pé Allah yóò dá wa mọ̀? Gbogbo bí wọ́n ṣe ń gbàdúrà, tó ń ṣe sọ pé wọ́n ń kírun, ìlú wọn ló ń da fún, ìlú tí wọ́n ń bàjẹ́. Exactly nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, torí àwọn là ń darí àdúrà kan pé kó dáa fún wọn ló dẹ̀ ń bàjẹ́ fáwa. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀rẹ̀ sí yí padà, ó ti tán nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ tún wá jẹ́ ọ̀dọ́, tẹ́ ẹ like fashion, ó máa ń wà very very fashionable. Ẹ brand aṣọ yín is so beautiful. In fact, ó ti help èmi gan. Questions nígbà míì gan, mo fẹ́ lè máa wọ blazer sórí aṣọ mi. Ẹ brand T-shirt yín, even tó bá ṣe àǹkárá lẹ wọ̀, tó bá ṣe batik lẹ ṣe, brand it. Kò sẹ́ni tó máa sọ pé kéèyàn máa wọ̀. Mo ti ṣe so many things and it's actually, táwọn ọmọ mi bá já tán, bá dán, máa bèèrè lọ́wọ́ mi pé, "Àmọ́ mi, this thing is nice o." Ẹ wo bọ́n ṣe ń béèrè question lọ́wọ́ mi. Question mi gan, wọn ò lè dáhùn. Máa sọ fún wọn pé next time, ti béèrè next time, báyìí ni, báyìí ni. Ẹ brand T-shirt yín. Ọlọ́run Elédùmarè, ọba ilẹ̀ Yorùbá ni. Ẹ ṣáà kọ́ tó jẹ́ pé tẹ máa mọ̀ pé léyìí kò ń ṣe tọ̀hún. In fact, ẹ lè brand T-shirt yín, kẹ́ ẹ fi gbogbo ilẹ̀ Yorùbá kẹ́ ẹ fi sí. A ṣáà máa ń wọ New York, I'm proud to be a New Yorker, kíní kan. Ẹ jẹ́ káwọn náà máa brand ẹ̀. Èṣù is not Satan, Ògún bàbá mi. Ẹ jẹ́ ká máa brand aṣọ wa, ká máa wọ̀ ọ́. Ẹ jẹ́ ká gba ilẹ̀ wa padà. Gbogbo ọ̀nà la lè lò this time around. Àti bá ṣe ń fẹ́yàwó ni o, àti bá ṣe ń ṣe ni o, gbogbo ọ̀nà wọ̀nyí kéékèèké tá a ti ṣí kalẹ̀ yẹn, jẹ́ ká dí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká dí gbogbo loopholes yẹn. Ẹ má gbọ́ sí wọn lẹ́nu o. Allah kò kí ń ṣe Ọlọ́run. Allah.
Ẹ ṣé mà, ìyá wa, ẹ ṣé mà.
Ṣé mo dúpẹ́.
Ẹ ṣé mà.